Yeah, very good, very good. Tí nǹkan bá dá, very good ni. No, good ni. Tó bá wá dáadáa ni very good, very good. Tó bá wá dáadáa ni very, very good. A ti rà dá ká máa jókòó lọ lókù. Ẹ máa gbé wọlé. Màmá àdúrà dà? Ẹ máa bọ̀. Ẹ pẹ̀lẹ́. A máa gbọ̀nú lé, a máa gbọ̀nú lé. Ìta fi máa nu sẹ́ bá a fi ẹnu ọ̀nà. Ẹ dúró ná. Ẹ bá wa wá ṣọ́ọ̀bù bá tẹ́ síbí ká fi máa nu ẹsẹ̀ wa ká tó wọlé. Ẹ gbé wọlé, ẹ máa wọlé. Ẹ yá. Ẹ dúró. Ń bọ̀ lè máa dúró sí. Ẹ tó máa bọ̀ báyìí. Ibi ni ẹ gbé wá, ẹ̀yin lọ bẹ́yẹn, ẹ̀yin wá báyìí. Ẹ 200,000 ni wọ́n ra àga set kan yìí. Jẹ́ ìjókòó bá ẹ kíní ilé o. Olúwa yè. Ẹ bá ẹja sùn sẹ́gbẹ̀ẹ́ láì dára. Wọ́n ti ń dẹ́kẹ̀jì náà wọlé to the glory of God. Níbo ni ẹ máa wà náà? Àga set yìí gan. Ọ̀yá, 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 ọ̀yá. Àwọn tẹlifíṣàn ibi ló máa tẹlifíṣàn máa wà ní.
Wọ́n máa reset ẹ̀ tó bá yẹ.
Àwọn máa reset tó bá yá. Very good. Ó yá, eléyìí lọ bẹ̀ yẹn. Ó yá, wá lọ gbíjà àwọn mọ̀mọ́. Hey, down, down, down. Ẹ ibi bẹ̀yẹn ló máa dúró sórí. Ẹ òun dá níbẹ̀ yẹn. Ẹjọ́ súnmọ́ bí díẹ̀ sí, díẹ̀ sí, díẹ̀ sí. Very good, very good, very good. Ẹ bá wa sún ilé ìmárò ògiri dáadáa díẹ̀. Ó yá. Níbo ni mop yẹn wà tó ní wọ́n ẹ̀sẹ̀ nílẹ̀ tán ni? Ẹni tó nulẹ̀ yóò yẹ kó jẹ́ kíkí ní ẹgbẹ́ dáadáa. Ẹ bá mú mop wọlé o. Ó yẹ gbága yẹn wọlé, obìnrin ló gbé. Màmá, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣe léyìí.
Ẹ jẹ́ kọjú wọn lè rójú mi dáadáa. Mo ń dúpẹ́, ẹ múnú mi
Ó yá, ohun sì lè máa bọ̀ báyìí.
Ọlọ́run ó múnú yín dùn. Ẹ ṣe mí lóge, Ọlọ́run ó ṣe yín lóge. Àwọ̀ títò tó bá mú wáyé ní múrọ̀rùn. Àwọ̀ yín ò ní bàjẹ́, ọmọ aráyé ò ní pàwọ̀ yín dà sí.
Ẹ màmá, ẹ já lọ àwọn nǹkan tó tún rà. Ó yá, máa bọ̀. To God be the glory. Freezer rèé o. Ó yá, máa já. Ta ló máa já? Kò sẹ́ni tó máa já ń bí. Ẹ súnmọ́ wọn, ẹ bá wa já kínní. Freezer rèé. Chacha, ẹ gbé jáde, ẹ gbé jáde chacha. Ah, wow, freezer rèé, chacha chacha ni o. Èló lẹ́lẹ́ra náà?
150.
₦150,000. Freezer rèé, màmá. Ẹlẹ́ẹ̀láìkì nǹkan tútù.
Ah, gidi.
Ẹ sì ní tẹ́mi ọkọ yín bá ti wálé, tí n bá ní mo fẹ́ mọ́ọ̀tì tútù, mo gbọ́dọ̀ da nǹkan tútù àyà.
Ẹ̀hẹ́n, ẹ Bẹ́ẹ̀ni.
Freezer rèé, wọ́n ti rà dé.
Kábíyèsí.
Ẹ bá wa gbé wọlé o.
Kábíyèsí Ọlọ́run.
Ṣé wọ́n ra bẹ́ẹ̀dì náà? Bẹ́ẹ̀dì mélòó ni wọ́n rà?
Méjì sà.
Bẹ́ẹ̀dì méjì. Wow, that's ó yẹ máa kó wọlé. Wọ́n ra freezer, wọ́n ra fan, wọ́n ra igi bẹ́ẹ̀dì, plasma TV dà? Tẹlifíṣàn dà?
Ó ní sà.
Níbo ló wà?
Ó ní sà.
Ó yẹ máa kó ògbẹ́ wọlé lọ́wọ́ kan. Ṣé nìkan tí ń bá wa clean ibẹ̀ yẹn lọ́wọ́ tó ti ń bá wa clean rẹ̀? Ẹ wọ́n bá wa clean rẹ̀, wá ní bá mú mop sẹ́ẹ̀.
Wọ́n ti mo ti gba àwọn ìyá yẹn, àwọn ìyá yẹn.
Àwọn tó dúró tì wá kí jẹ́ kéèyàn kan dúró, ẹ bá wa ṣe kan náà. Ah. Ẹlòmíì kan dúró, kan dúró kínní. Àwọn foam màmá rè é, àwọn gí bẹ́ẹ̀dì náà kó wọlé yìí, freezer rè é, wá máa bọ̀. Wow, kitchen cabinet ni wọ́n ń ṣe yìí. Very good. Gbogbo eléyìí tuntun ni o, chacha ni o, chacha ni o, chacha ni o, chacha ni o. Wọ́n sì ń ṣe é lọ́wọ́, wọ́n ti parí iṣẹ́, wọ́n sì ń ṣe lọ́wọ́. Gbé freezer yìí, wọ́n ti tì ẹ̀hẹ́n, ẹ má ìtànná sí o. Ẹ bá wa sún sẹ́gbẹ̀ẹ́ lọ́hùn. Very good. Ẹ ó yá, ẹja lọ́nà yàrá yìí. Wọ́n ti ń bá wa set yàrá mọ̀mọ́. Àhàhà àhàhà, wọ́n ti ń set ẹ̀ wọ́n ti ń set ẹ̀. Mọ̀mọ́, ẹ máa bọ̀. Ṣé yàrá ilẹ̀ fẹ́ máa lò ní àbítọ̀ ọ̀hún? Gbogbo ẹ̀, ẹ sáà ló gbogbo ẹ̀.
Àròkọ mi.
Mọ̀mọ́, orí àjà Orí àjà lèmi ó sùn o.
Ọlọ́run ló yọ̀ǹda ẹ̀.
Orí àjà tẹlifíṣàn yẹn dà?
Nígbà tí bẹ́ẹ̀dì ti kúnlẹ̀.
Bẹ́ẹ̀ni ti kúnlẹ̀.
Ó lè sórí Láéláé.
Kí n má sórí àjà. Wow.
Láéláé.
Igi bẹ́ẹ̀dì náà gbé wọlé yìí. Gbogbo ẹ̀ tuntun ní o cháchá.
Ọ̀hún yẹn ni wà, ọ̀hún yẹn ni wà.
Ẹ ẹ níbo tẹlifíṣàn yẹn wà? Cháchá ni ó yá, já já. Ẹ ràn lọ́wọ́ kó já. Súnmọ́ bíbáyìí, súnmọ́ bíbáyìí, wọ́n gbé bẹ́ẹ̀dì wọlé. Wow. Ẹ ẹ rọra o, rọra bá ń nàró plasma yẹn. Ah! Cháchá lọ, rọra o, rọra o, rọra o. Àkànní ọ̀kọ́ mo lókun ẹ̀sìn, rọra o. Ó yá, fojú ẹ̀ àwọn èèyàn. Ah! Màmá lọ gbé fún màmá. Màmá, ẹ má gbà ọ, ẹ kàrà mú dání. Ah!
Ṣé ẹ rí iṣẹ́ àwọn aláàánú mi?
Ah!
Ṣé ẹ rí iṣẹ́ aláàánú mi báyìí?
Ah!
Orogodo ayé ò ní lù fún yín jó.
Àmín.
Orogodo ayé kò ní lù fún yín jó.
Àmín.
Agbára Ọlọ́run.
New plasma, ó yá, wọ́n ń gbé bẹ́ẹ̀dì wọlé lọ́wọ́. Igi bẹ́ẹ̀dì méjì àti cháchá ni gbogbo ẹ̀, cháchá ni gbogbo ẹ̀, cháchá. Ẹnìkan ní sọ́ràn yín lélẹ̀ ni a gbọ́dọ̀ ṣe pópó yìí. Ẹ máa gbé bẹ́ẹ̀dì bọ̀, ẹ máa gbé bẹ́ẹ̀dì bọ̀. Màmá, ìgbà wo lẹ máa kó dé báyìí? Àjọ ń kó bọ̀ ń bí ni o. Bí ìgbín bá fà, ara wa tẹ̀lé ni o. Ah! Olúwa! Ah! Ah! Ẹ wò, tó bá dàrọ̀ làkẹ́ ẹ jí mi.
Ó yà tọ́kọ àtìyàwó àti gbè.
Ṣe rí nǹkan báyìí?
Ẹ lọ parúgbó.
Ìyàwó mi ti sùn lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, àwọn ó sùn báyìí, èmi ò mọ̀ sùn báyìí. Màmá, ta ní àwọn sùn bẹ́ẹ̀? Ìyàwó kejì àbí? Ẹ gbà yàwó kejì.
Bàbá yí títí hàn.
Tá a bá yí títí àrìn, á lọ yí lọ́hùn. Pálọ̀ wa ń kọ́ àtúmọ̀ jàǹ pàdé bẹ̀. Fún ògùn ẹ wá bá ń ṣe kí ní dandan bí o. Àbí ṣé bí ó ti mọ̀ lọ bó ṣe máa wà ní. Mo láìkí tán kó síbí báyìí. Bí èèyàn fẹ́ ná rí bí èèyàn kàn ṣe báyìí, èèyàn kàn ra gbórí báyìí. Ẹ Ṣàléwá o, gbé tí ìwà fún mi o. Ṣàléwá, wò ó, màá gbọ́mọ ọ̀dọ̀ mi tí ẹ fẹ́ sorry tí ẹ ò ní máa gbé tẹlifíṣàn bọ̀. Wow, mo láìkí ilẹ̀kùn gbé síbí, ilẹ̀kùn tó lọ sínú tọ́ílẹ̀tì màmá rẹ̀. Ògo ni fọlọ́n lókè ọ̀run. That's great. Ó yá, ẹja máa lọ síbẹ̀ yẹn. Ó yá, ó yá, ó yá. Ẹ ok, wọ́n ti ń tó ti yàrá kejì, wọ́n ti ń tó ti yàrá kejì. Very good. Ẹ mọ owó yín o, máa wọ owó ẹ o. Very good. Òrè ilé màmá, ẹ máa bọ̀, ìyàwó mi o, bọ́ ibẹ̀ o, bí èdè àwọn ará bí. We want to appreciate you. Ẹ ṣé gbogbo ẹ̀dá tó ran màmá lọ́wọ́, ojú òní tí yín. Bẹ́ẹ̀dì kejì dà? Gbogbo ẹ̀ cháchá ni, cháchá ni gbogbo ẹ̀, cháchá ni gbogbo ẹ̀ fún ògo Ọlọ́run. Kò ní dá ká ṣe lébàá ní tó kù ojú wíńdò lọ, curtain ní tó kù nù lẹ́yìn kò ju curtain lọ, àbí?
Yes, sir.
Curtain ni, curtain nìkan ló, curtain nìkan ló kù. Gbogbo nǹkan ti di rírà. Wow, eléyìí ti tó ní sùn. Ẹ́ mọ̀mọ́ abayín lọ, gbogbo ẹ̀ ló lé díndín.
Àbí.
Àjà láyé lọ́rẹ̀ o.
Bẹ́ẹ̀ bá bọ́ọ̀lù bẹ̀rù.
Ẹ bá bọ́ọ̀lù ẹ̀ mọ̀mọ́.
Ọlọ́run ọba mi.
Olúwa o, ẹ máa gbé TV bọ̀, a ní fẹ́ tan generator. Ó yá màmá, ẹ máa lọ bẹ́ẹ̀. God bless you, màmá, ẹ jókòó yìí. Ẹ̀hẹ́n, ó tẹ́lẹ̀ bẹ́ẹ̀. Kí náà korúkọ ẹ̀ ló kù? Àwọn curtain yẹn ló kù báyìí. Curtain fix TV báyìí. Nbo ni fáànù wà? Òkè fáànù rèé. Ẹ bá wa gbé náà ni. À ń ga rẹ̀ dà, ẹ máa fix ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ lọ tan fáànù kí àbí ẹ tan generator kí fáànù fẹ́ sí wa díẹ̀. Ẹ ní kan ìdààmú, ẹ máa rí àánú gbà. Màmá wa bẹ̀ ní agbọ́n sẹ́nu òyà yín ni.
Ó yà mí, kódà ó kọjá àfẹnuròyìn. Ó kọjá ń ta expect.
Ẹ̀mí àwọn wòlíì.
Ọlọ́run gbọ́. Ah, ẹ ṣé, ẹ̀yin olóore, ẹ ṣé, ẹ̀yin aláàánú, ẹ ṣé, ẹ̀yin náà mọ̀ra àánú gbà.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe wò sùsù tẹ́ ẹ ṣàánú ìyá wa.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á fi ọ̀pọ̀ rọ́pò fún yín.
Àmín.
Gbogbo bí tá ẹ ti ń rí owó, orísun ìbùkún yín ò ní gbẹ.
Àmín.
Ẹ̀yin náà róore, ẹ bójú rere Ọlọ́run pàdé.
Àmín.
Ẹ bójú rere èèyàn pàdé. Ẹ ṣe àdúpẹ́ àmọ́ lóore o. Ẹ wò ó kọjá òye wa torí pé ẹ ti yà wá lẹ́nu, Ọlọ́run á yà yín lẹ́nu ayọ̀. Ẹ̀yin náà bójú rere Ọlọ́run pàdé. Ẹ ṣe àdúpẹ́ o.
Mọ̀mọ́ wa táwọn tí ẹ sí sí ò sọ́ọ̀kì
Ẹ ṣé o.
Kódà ó gbẹnu tán, ó gbẹnu tán o, torí lánàá tá a tẹ̀ ọkọ débí, àmọ̀ pé kíákíá gbogbo nǹkan tó tún tó báyìí ó tún lè ṣẹlẹ̀ lẹ́ni. Ẹ̀yin olóore, ẹ̀ mọ̀ ṣe ọ̀rọ̀ yín ò mọ̀ ní dìbànújẹ́, ẹkún ò ní gbẹ̀yìn ọ̀rọ̀ yín o. Ẹ̀yin náà ráàánú gbà o, oore ò ní wọ́n lọ́dẹ tí yín náà. Ẹ ṣé adúpẹ́ àmọ́ lóore o, ẹ ṣé.
Táwọn yòókù bá jókòó, mọ̀mọ́ ẹ máa bàtà yín méjèèjì, ẹ máa bọ̀. Kò ní ìdíkérò tẹ̀lé wa bọ́ta. Ẹ̀yin ọmọ, ẹ sún sẹ́yìn bẹ́ẹ̀ yẹn, ẹ sún ẹ̀yìn. Àfẹ́wò táyì ó yá, wàá bá wa gbé léyìí láti bí gbé látọ̀kan, wàá sáré lọ ọ̀kan báyìí, wàá sáré lọ ọ̀kan báyìí, ká lè wo bí lè gan ṣe wà sí. Jáwó máa rọra o, jáwó bí lè ṣe wà sí, jáwó bó ṣe wà sí. Màmá dà sọ máa bọ̀. Ẹ̀hẹ́, jáwó bó ṣe wà sí, jáwó bí lè ṣe wà sí. Ẹ̀hẹ́. Ẹ̀hẹ́. Tó ti gbé wá bí ẹ̀ báwa gbé wá bí fine. So sẹnu rẹ lọ́ọ̀kan.
Ó wọ̀.
So yọ lọ́ọ̀kan.
Ó yọ.
Ó yá kankan bí ẹ̀ bá ń kọjá kọ́ mọ̀ pé ó yàtọ̀, ó yàtọ̀ láàrin o.
David tó wá.
Sọ́ọ́rí bó yàtọ̀ báyìí.
Ó gbẹ.
Sọ́ọ́rí bó yàtọ̀ báyìí. Màmá, màmá, irú báyìí ṣe ń jókòó lọ́wọ́ ìrọ̀lẹ́. Ní ó kẹsẹ̀ ìjọba yìí. Ẹ wo, ó láwọn obì kan àtàwọn orógbó kan tí èèyàn fi ń panú
Wọ́n sì fẹ́ràn orógbó lóòótọ́, wọ́n mọ̀
Ó fẹ́ràn rẹ̀.
Ẹ ìyá àwọn fi panú ń bì.
Olúwa, ẹ bá fẹ́ wo ohun tí ń lọ tí ń bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ǹlẹ́ o.
Ẹ ǹlẹ́, pẹ̀lẹ́.
Ẹ kú rìn, ẹ kú àjà o.
Ìyá àdúrà, ẹ pẹ̀lẹ́.
Ó jàre, àwa rèé o.
Ẹkújọ́ mẹ́ta.
A ní agbafẹ́rẹ́ hàn yín.
Ẹkú sílé yóò tún Owó ọmọ bá gbé bẹ́ẹ̀ o.
Baálé mi ti bá mi lálejò.
Ẹ̀mí gbígbọ́ àlàáfíà bá gbé bẹ́ẹ̀ o.
Orogún ẹlẹ́yin nìkan lẹ fẹ́ mọ dá gbogbo ẹ̀jẹ̀, ẹ̀yin nìkan lẹ fẹ́ jẹ́yàwó àgbà lábọ́dá tí ń ṣerú ẹ̀.
Èmi nìkan ni o. Èmi nìkan ni. Ẹ jẹ́ ṣe lẹ́rọ̀ o. Ẹ jẹ́ ṣe lẹ́rọ̀ o.
Ẹ sọ̀rọ̀ yín bá Ẹ jẹ́ sọ̀rọ̀ yín.
Ẹ jẹ́ ṣe lẹ́rọ̀ o.
Àjọ
Kó tó látẹlẹ́gbà lọ. Ẹ jẹ́ ṣe lẹ́rọ̀ o. Ẹ má jọ látẹlẹ́gbà lọ. Ẹ má jẹ́ àṣírà wa bí ó ṣe.
Tí mo ṣe fún yín ti tó, mo ṣe fún yín ti tó, ó ti tó bá.
Ṣé kò ní wútọ́ yẹ kọ́ sọ?
Ẹ wo, ẹ jẹ́ wí tẹnu mọ́ màmá. Ẹ jẹ́ wí.
Ẹ jẹ́ mọ́ dájà lẹ́ láàrin wa.
Àìwí, my dear, àìwí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Àwọn ìyàwó ni ẹ jẹ́ ń wí.
Kò sẹ́ fi ara kú. Òótọ́ nígbà wá lẹ́yìn òfurufú. Mo lọ fẹ́ fi
Tí ẹ bá ṣe jẹ́jẹ́, abẹ́ ọ̀gẹ̀dẹ̀ ni wọ́n lọ rí pọ́n. Abẹ́ ọ̀gẹ̀dẹ̀.
Abẹ́ ọ̀gẹ̀dẹ̀ lẹ́lọ́ rẹ̀ rí.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe pé tún fi mú kọ bẹ́ẹ̀ ṣe fi mú kọ. Bẹ́ẹ̀ ṣe fi mú kọ. Ẹ lérè yìí fi mú kọ. Torí àwa tá a wà lórí rẹ̀ pọ̀. Ọlọ́run á pọ̀.
Èmi ni wọ́n borí yín.
Irọ́ lẹ pa. Àjọ ní kíní ìyẹn ẹ̀ lè jẹ́ wá máa yé.
Ta ló jókòó Ta ló jókòó tí
Ẹ lè jẹ́.
Ọkọ wa ni ọkọ
Ẹ súnmọ́ gbogbo wa jọ. Ẹ súnmọ́ gbogbo wa. Ọmọ náà ti ṣerú ẹ̀. Àwọn ò fẹ́ ogbó orúkọ wa wọ̀.
Fọ́tò dà.
Níbo ní túnbọ̀ níbo ní kí n sún sí.
Ẹ o, àjọ làgbàlá ni o.
Kí ló ń jẹ́ kí ní àná?
Ọlọ́run o.
Ó ń bẹ lára àwọn màmá yìí kì í ṣeré. Ẹ jẹ́ wọlé lọ. Wow, wonderful. Ṣé ẹ gbádùn fíìmù àárín yẹn? Ṣé ẹ gbádùn ẹ̀? Kékeré lẹ ṣé mi? Ó dà bóyá wọ́n Fèmí náà bẹ́ẹ̀ báyìí. Ẹ gbọ́, ṣé mi náà máa ṣe fíìmù? This is wonderful. Oh, ilé ìdúró. Ibi ni o ti wá gbé látọ̀kan báyìí. Ibi ni o ti wá gbé. Very good. Ẹ wo bó ṣe yọ láàrin gbogbo ilé. Very good. Ọ̀dà yìí náà tún wá mẹnu ẹ̀. Ẹ tó kunlé náà tún wá mọ̀ ọ́ kùn. Fínísì nílé o. Wo sàmì, Ọlọ́run ó fún ọ lówó.
Àmín Jésù.
Ilé tó ń bá lọ wàá parí ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì ralẹ̀, ẹ lọ ralẹ̀ kẹ́ ẹ kọ́lé.
Àmín Jésù.
Padà báyìí, àṣeyọrí ló máa ṣe. A ní o bá ń gbélé òun gbé mi, sẹ́mi nílé ni. Gbé látòkèdélẹ̀, ìyàtọ̀ wà nínú okú àtọrun. Ẹ sọ́rí, eléyìí ṣe kú, eléyìí èso orun. Bó láti wá fi wéra wọn. Ok, finishing lélẹ̀, eléyìí wọn àti finish ẹ̀.
Tẹ́lẹ̀ pé yàtọ̀ wà láàrin wọn. Mọ̀mọ́ ẹ lóore ìpẹ́pẹ́pẹ́ wá pé ojú mọ̀mọ́ kan àwọn bàtà tí ń ṣe kíní ìdá tán ní left, right, left. Ẹ má bọ̀ nulẹ̀, ẹ bá wa tán. Kí lè bá wa tàn náà? Generator àbí? Wọn àti ìtàn ni. Mọ̀mọ́, I am happy for you. Inú mi dùn fún yín.
Ẹ ṣé, mo dúpẹ́.
Inú àwọn ẹ̀dẹ́ dùn fún yín.
Dúpẹ́ Ọlọ́run.
Inú yín yóò dùn kálẹ̀.
Àmín lórúkọ Jésù.
Ṣé o?
Ṣeun, mo dúpẹ́ o.
Ó yá, ẹ já wọlé ná ìṣẹ́jú kan káwá padà sí láìpẹ́. A ní pẹ́ padà sẹ́gbẹ́ yẹn torí network. Inú ilé ọ̀hún rèé nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Màmá ẹ̀ mọ̀ báyìí. Ẹ wá jókòó báyìí. Ẹ̀yin ẹ wá jókòó báyìí. Ẹ wá jókòó báyìí. Màmá ẹ̀ mọ̀ báyìí. Ẹ rárá. Ilé yín ni.
Ilé à.
Gbogbo tó wà ń bí ẹ̀yin lẹ́ni ẹ màmá ẹ rẹ́ǹtì ẹ.
Bẹ́ẹ̀.
Ẹ yà.
Bẹ́ẹ̀.
Gbogbo tó wà ń bí pátá ẹ̀yin lẹ́ni. To the glory of God, lovers all over the world. Lánàá we were able àti ohun tí a dá àti ohun tí a nílẹ̀ tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ tún jẹ́jẹ́ tí wọ́n ti ṣe. So I acquire about àtòǹtà nílẹ̀ tẹ́lẹ̀, it was about ₦900,000. So ẹ bá ń ṣí ogbó ń tẹ́ ra lẹ́nìí, ẹ bá ń ṣí, ẹ bá ń ṣí, ẹ bá ń ṣí, ẹ bá ń ṣí. Àga 200,000, ó yá. Freezer 150,000, ó jẹ́ 350. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n.
Bed 100,000.
Bed 100,000 àti pillow, ó jẹ́ 450.
Igi bed.
Igi bed.
120,000.
120,000, ó jẹ́ lò ó. Ẹ máa dá mi lóhùn, ó jẹ́ lò ó dúró.
Ó jẹ́ 570.
Ó jẹ́ 570. Tẹlifíṣàn kọ́?
Television, that is 65.
65,000, ó jẹ́ lò ó.
Ó jẹ́ 635.
Fáànù kọ́?
Fan 20,000.
Ó jẹ́ lò ó.
655.
655. Èló ló mọ́tò gbà?
Mo ní mọ́tò gba ₦20,000.
20,000, ó jẹ́ lò ó. Ó jẹ́ lò ó.
Ó jẹ́ 675.
75,000.
Ní hanger.
Èló? Ẹ má ṣe hanger mọ́, ẹ fa hanger lẹ̀, ẹ fa hanger 3,000 lẹ̀. Ẹ̀yin náà wà lè ra hanger kíríwù. Ẹ máa ṣiṣẹ́ fọlọ́hún. Gbogbo ń tààrà jẹ́ ₦675,000, and we were being opportune to gather about 900,000 ní àná nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Then àwọn kan sì jẹ́jẹ́, kò ní ìka máa sọ pé ní báyìí, ní báyìí, ní báyìí bí àwọn èèyàn sì máa ṣe àgbà Ọlọ́run gbọ́. Òǹkálùkù ìní ní Friday, ẹlòmíràn ṣe láti ibi iṣẹ́ ni. Gbogbo tí àkọ́yàjọ lánàá nínú ẹ̀ náà láti lọ fi ra gbogbo tí a rà, which is 675. Ó máa kèlò. That should be along 225,000 nínú 900 nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Ohun tí a dẹ̀ sọ nípa màmá ni pé flat kejì afẹ́fẹ́ wọn parí ẹ̀. Kò dá kírú lébà yìí wà kó má sága, kó má sí freezer, kó má sí fan. Inú mi dùn fún gbogbo, in fact, inú mi, I'm so happy torí wọn kì í ká láṣẹ tì kú iṣẹ́. Màmá ò lè wọ bí ká máa jókòó lẹ́lẹ̀, wọn lè máa sùn lórí ilẹ̀ lẹ́nu ilé. Gbogbo ohun tí a rà kì í ṣe àṣedànù. Ògo ni fọlọ́n fún ohun tí a ṣe. Ẹ̀yin tí ẹ fẹ́ pè, ẹ̀yin tí ẹ fẹ́ pè, tí ẹ fẹ́ pè fún láti kí màmá kú oríire, ah, ó ti dúró wá ń tẹ́. Ẹ bá wa tàn náà. Ó ti dúró wá ń tẹ́, ó ti dúró wá ń tẹ́, kìkì ti dúró wá ń tẹ́. Ṣé ẹ ra DVD ni màmá? Ó dẹ̀ pẹ́lẹ́ ní Star Time, GoTV dà? Bá ń gbójú màmá. Màmá, ẹ juwọ́ sáwọn èèyàn, ẹ juwọ́ sí wọn. Ẹni I love you.
Ẹ̀yin olólùfẹ́ mi.
Ẹ̀yin olólùfẹ́ mi.
Ẹ̀yin aláàánú mi.
Hey.
Thank you very much.
Ah, màmá ṣe èbó for the first time.
Ah,
Màmá, mo ń bọ̀ fẹ́ èbó tẹ́ ẹ sọ.
Mo ní thank you
Mo ń bọ̀, mo fẹ́ sanwó èbó tẹ́ ẹ sọ ni o.
Ẹ̀bẹ̀ ilẹ̀ kọ́ mi.
Torí pé ẹ ṣe èbó ni o.
Thank you.
Ó yẹ ẹ ṣe èbó mi, ẹ ṣe èbó mi, ẹ tún ṣe èbó mi.
I am happy.
Èbó number two, I am happy, I am happy. Èbó number two, I am happy.
Yeah.
Ó yẹ ẹ ṣe èbó mi.
Ẹ̀yin olólùfẹ́ mi, I want to see you later.
Ẹ màmá láwọn fẹ́ see you later. Màmá láwọn fẹ́, màmá ní I want to see you Ìyàwó mi máa gbowó tán, jẹ́mi lè rówó mọ́tò, ìhun rè fún mọ́tò.
later.
God bless you, lovers all over the world. We want to appreciate you. Ẹ̀yin màmá wa, ẹ bá wa juwọ́ sáwọn yẹn.
Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Àdúpẹ́, àdúpẹ́ o.
Ṣé wọ́n ti tan tẹlifíṣàn yẹn? Gbé sójú ẹ̀, gbé sójú ẹ̀. God bless you, lovers. Ó yẹ gbé sí bíbá yìí.
Ah! Ìwọ̀nba alákànṣe tó dáwà náà gbọ́dọ̀ padà sí Ìbàdàn lẹ́nìí. Agbé Ọlọ́run ga, fẹ́ dúpẹ́ fún gbogbo tẹ́ ẹ ti ṣe.
Ṣé o.
Yínníyínní kẹ́ni lè ṣe mí.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò òní ìgan àbá fi dúpẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Tí ìbá ṣe pé ń tẹ́ ní ká ṣe lẹ́gbẹ̀ẹ́ tó yẹ pé a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní dáwọ́lé òní, ẹ ká fi dúpẹ́ ni. Torí ẹ̀ náà la ṣe ń dúpẹ́ tá à ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé iná ò ní tọ́wọ́ yín o.
Àmín lórúkọ Jésù.
Ẹ ó máa ráàánú gbà.
Àmín.
Ẹ ó dìde láyé.
Àmín Jésù.
Ẹ ó rogo lò.
Àmín Jésù.
Ojú ò ní tì yín.
Àmín Jésù.
Gbogbo bàtẹ bá nílò ìrànlọ́wọ́, ẹ̀yin náà bá ràn lọ́wọ́ pàdé.
Àmín lórúkọ Amen.
In the name of Jesus. Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ jáde ẹgbẹ́ báyìí torí kò sí network dáadáa nù lé ẹgbẹ́ ló wà. Ẹ jáde bẹ́ẹ̀ bá a pa jẹ́rẹ́tọ̀ yẹn, ẹ bá wa pa, ẹ bá wa pa. Ẹ mọ màmá lọ wẹ́rẹ́wẹ́rẹ́ bó ṣe fẹ́ lọ pa yẹn. Ẹ̀yán mọ̀ yìí, ibi èsè ilé ìwòran ó yá, orí ìtàgé kọ́lá wa àti fíìmù yìí, ẹ lọ lé sinimá. Ó yá, ẹ bá wa pa jẹnẹrétọ̀ yẹn. Ó yẹ bá wa àgàdà kánkàdà síbẹ̀ náà ti kó síbẹ̀ lọ́wọ́ kan. Màmá bẹ́ẹ̀ ṣe ń lọ bá ṣe pé sójú yẹn kàn máa sọ̀rọ̀ ọpẹ́ lọ́wọ́ yẹn.
Ah, ọpẹ́ mà ní, ọpẹ́ lọ̀rọ̀ mi mà já sí. Èmi lásán lásán, èmi erùpẹ̀ lásán, ẹ wá ṣe lógo. Erùpẹ̀ lásán ni mí. Mo fọpẹ́ fún yín o. Ọlọ́run ìyanu, mo fọpẹ́ fún yín o. Ọlọ́run ààbò, mo fọpẹ́ fún yín o. Ẹ tóbi lọ́bẹ̀ pọ̀ nípa àti agbára. Ẹ ó jàre, ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ̀mọ́, mo dúpẹ́ o. Lágbára ńlá, ẹ ṣé o. Bá àwọn bẹ́ẹ̀ ṣé o, mo dúpẹ́ o. Ṣé o.
Ẹ bọ́ sí àárín. Ẹ bọ́ sí àárín. Ẹ filẹ̀ ẹ filẹ̀ ẹ jẹ́ káwọn bọ́ sí.
Ẹ ó dùn sí láàrin. Ìgbà tó tóbi. Ah, wọ́n máa tóbi.
Ọlọ́run tóbi.
Ọlọ́run máa tóbi.
Ọlọ́run tóbi lọ́ba.
Yóò sì ṣe nǹkan yẹn wẹ́rẹ́.
Ọlọ́run ṣeun, ẹ̀yin èèyàn náà ṣeun. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn. Ah, yínníyínní kẹ́ni ó lè ṣe mí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́
Bá ń wo iye èèyàn tó ń wò lọ́wọ́.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ́ 4.8 ló ń wò lọ́wọ́, ó ti fẹ́ pé 5,000 èèyàn, bíi 5,000 ló ń wò lọ́wọ́lọ́wọ́. Kí la fẹ́ sọ ni pé ẹ ṣé o. We really appreciate you. Thank you so much. Ẹ ṣé o. God bless you, God bless you. Aṣọ ìta rí gádà fún wọn lánàá ni a fi gbìyànjú láti get ọ̀pọ̀lọpọ̀ nǹkan sí bíbáyìí. Ó dẹ̀ ṣe ń kú owó díẹ̀ nílẹ̀. A máa rí àánú gbà lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa. Ẹ ń tẹ́ ní ká ṣe sẹ́gbẹ́ yìí ló yẹ kó bẹ̀rẹ̀, ṣùgbọ́n ẹ̀yìn yẹn wáyé tí ẹ try gan, because ẹ jáwọ́ ń sìn rough ká tó lọ, that was about 4.6 lẹ́nu àná náà. Àtúndáwó gbogbo tá à ń sọ yìí, 5 million plus, going to 6 million lẹ́nu ọjọ́ mélòó síra wọn láì ṣiṣẹ́ sáwọn èèyàn lọ́wọ́. Kò dẹ̀ sí ẹ̀dẹ̀ tó ń fowó ránṣẹ́ sáwọn mọ̀mọ́ wa yìí, ẹ tó ń ṣe fún wọn. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ojú òní tì yín, ọ̀tá òní yọ̀ yín. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́jẹ́ pé máa ṣe nǹkan, ẹ jọ̀ọ́, ẹ ṣe ẹ̀ pé tẹ́ táwa ti ń pe owó bẹ́yẹn, tẹ́ bá ti ń sọ pé yà ẹ̀ ó yá, máa dá nǹkan báyìí, èmi á fi 20,000 lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ibi iṣẹ́ ẹ̀ ló ti ń sọ, ẹlòmíì kò sí nílé tó fi sọ, so ó possible kẹlòmíì gbàgbé. Bẹ́ẹ̀ ni ó máa ń possible dáadáa. Ṣe mọ̀, èèyàn ni wá, ọ̀nà tá à ń rò pọ̀, so àfẹ́ bẹ̀ wá, ẹ̀ ń gbìyànjú fún wa. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin màmá wa, màmá wa tí ẹ jẹ́jẹ́ pé máa ṣe nǹkan fún màmá, tẹ́yìn bá ti ń sọ làwa ti ń kọ́ lẹ̀ pé ó yẹ máa ṣìpọ̀, ẹ máa ṣìpọ̀, àwa ti ṣìpọ̀ tán. Gbà mí àṣìpọ̀ tá a máa wọnú àkáǹtì pé kò tí ẹni sì tó ìlàjì ní táwọn èèyàn sọ, ṣùgbọ́n a máa ń fi orí ọ̀fẹ́ Ọlọ́run wò pé yóò pè, yóò pè, yóò pè, yóò pè ní ti Ọlọ́run àti ti ní ó dẹ̀ máa ń pé ẹ̀, ó máa ń pé. Ẹ̀yin tẹ́ máa ń bá wa jẹ́jẹ́, ẹ máa rí àánú gbà. Àwọn èèyàn ti ń pè wọlé o, àwọn èèyàn ti ń pè wọlé. Ó yá, hello ma, hello ma. Ah. Ó yá, máa pè wọlé, 07054900751, 07054900751. Ẹ jẹ́ n pin account number fẹ́yìn tẹ́ fẹ́ support ibẹ̀ yẹn. Then ká tó lọ, a gbọ́dọ̀ kówó kan fún màmá. Màmá gbọ́dọ̀ be happy. Ìyá ẹ̀ṣẹ̀ fẹ́ kó sílé ni, wọ́n gbọ́dọ̀ be happy.
God bless you.
Àmín.
Ẹ ṣé o, àdúpẹ́ lọ́wọ́ gbogbo ènìyàn. Network ló jẹ́ ká wá síta ń bí o, torí network ni o. N tí Ọlọ́run tá a bá rí ṣe, ìwọ̀nba tá a bá rí ṣe, a máa kó jọ pé kán fi máa ṣiṣẹ́ ẹ̀gbẹ́ yẹn, ìyẹn second flat tí a sọ pé kí wọ́n ṣe, pé kán máa ṣe lọ́wọ́. Ìyẹn náà kì í ṣe kéré mí, kì í ṣe kékeré. So mo gba Ọlọ́run gbọ́ pé Ọlọ́run yóò ṣe àṣeparí ẹ̀. Ọlọ́run yóò ṣe àṣeparí ẹ̀. Ọlọ́run tó parí eléyìí, ó wà lójú iṣẹ́, kò kú ń bẹ̀. God bless you. 0199131544 ó ní account number. So number tẹ́ ó pè sí náà, 07054900751. Hello, sórí ètò lẹ́wà. Yes sir, God bless you. Pápápá sir, àwà pẹ̀lú yín. Àmì dádì, pápápá pápápá. Bàbá àdúrà làwọn dádì yìí. Hello, sórí ètò lẹ́wà. Yes sir. Orí afẹ́fẹ́ lẹ́wà sir. Yes sir. Ẹ ṣé dádì. Yes sir. Yes sir. Àmín. Yes sir. Yes sir. Pápápá sir. Yẹmẹ sir. Pápápá sir. Ẹ ṣé sir. Yes sir. Ó yá, ẹ̀yin tẹ́ fẹ́ tún donate fún màmá, ẹ máa pè báyìí kí iṣẹ́ ẹ̀gbẹ́ yẹn lè máa lọ. Àwa náà máa padà sí Ìbàdàn lẹ́yìn program yìí. Hello, orí ètò lẹ́wà.
Bẹ́ẹ̀ni sà.
À ń gbọ́ yín mà.
Mo iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe, a máa rí lórí Facebook lágbára Ọlọ́run.
Ẹ ṣé mà.
Àmì òró tọ́lọ̀ dẹ̀yìn fún yín kò ní gbẹ lágbára.
Àmín.
Ìyá aládùúrà, ẹ dẹ̀ kú oríire o.
Yes ma. Ah, ó ti rí. Hello. Hello. 07054900751. Hello. Ẹ ká sàn, orí ètò lẹ́wà. Yes sir, ẹ bá wa dá sí i.
Sórí ètò lẹ́wà. Ẹ bá wa dá sí i.
Ah, God bless you sir, yóò dára fún yín sir. Ẹ máa rí àánú gbà. Ó yá, ẹ máa pè wọlé. Ẹ̀yin tí ẹ fẹ́ support wọn, tí ẹ tún fẹ́ tún buwọ́ lù wọ́n, tẹ fẹ́ bu ìrànlọ́wọ́ lù wọ́n pé sẹ́yìn ò gbọ́dọ̀ dúró o, bí ẹ ti sọ lánàá. Orí ètò lẹ́wà sà. Ah, hello. Orí ètò lẹ́wà. Yes sir.
Sórí ètò lẹ́wà.
Yes sir.
Sórí ètò lẹ́wà.
Yes sir.
Man, God bless you, brother.
Sórí ètò lẹ́wà.
Amen.
Continue giving you the strength.
Amen.
You're a good man.
Yes sir.
You are very, very rare.
Yes sir. Yes sir.
Very, very much happy.
Yes sir.
I don't know. I would like to transfer money to you for the For assistance.
Yes, sir. Thank you, sir. We appreciate you, sir.
Okay, thank you very much.
Ẹ ṣé, daddy. Yes sir. Amen sir. Yes sir. Yes sir. Thank you, daddy.
Please, other colleagues there, other mama that are there, we need to assist them as well.
Yeah, wọ́n ní wọ́n nílò láti ran àwọn màmá Àbẹ̀ní Agbọ́n àti màmá wa Tamọ̀tì, wọ́n ní wọ́n nílò láti ràn wọ́n lọ́wọ́. Very good.
Ọlọ́run máa ní ìdánwò kékeré díẹ̀ díẹ̀.
Kì í ṣe kékeré.
Ọlọ́run máa ránṣẹ́ sí.
Ẹ ṣé mà, thank you sir. Ẹ̀yin tá à ń wò ni pé ká yọ ká yan igi kan ná ká tó ti kan bọ̀ náà là ń wò. Àwọn mọ̀mọ́ náà nílò ìrànlọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run náà ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, Ọlọ́run á gbé dìde. Ẹ ṣé sir. Thank you sir. Yes sir. Ẹ ṣé o. Àwọn mọ̀mọ́ wa, mọ̀mọ́ wa Àbẹ̀ní Agbọ́n àti mọ̀mọ́ wa Tamọ́tíyé.
Ẹ ṣé o. Àdúpẹ́ o.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Àwọn náà nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, àwọn náà nílò ìrànlọ́wọ́ Ọlọ́run. Wọ́n nílò ìrànlọ́wọ́ Ọlọ́run. A ti sọ̀rọ̀ tó pọ̀ gan bí a kàn ń wo bó bá ṣe máa jẹ́ náà ni. Hello, sórí ètò lẹ́wà.
Orí ètò ni mo wà o.
Abẹ́ nílò ìrànlọ́wọ́ ni
A nílò ìrànlọ́wọ́ Ọlọ́run, ìrànlọ́wọ́ ẹ̀yin èèyàn.
A nílò ẹ̀ o, Ọlọ́run kọjú sí í ṣe lóore o.
Ọlọ́run á fún yín ṣe o, Ọlọ́run á kún yín o.
Hello.
A nílò ìrànlọ́wọ́ o.
Hello. Sórí ètò lẹ́wà.
0705499000751. Ẹ ṣé o, ẹ̀yin tí ẹ̀ ń kí wa, ẹ ṣé o. Ihun tó ń lọ ìlà ò pé ká tún máa yáwọ́ sí. Hello ma, God bless you ma.
Hello, sir.
Yes ma.
Amen, sir. Ẹ ṣé gan o, ẹ kú tọ́jú àwọn màámi o.
Yes, ma. Ah, mọ́mọ́ wa ni wọ́n, ẹ ṣé ma.
Ọlọ́run aṣàgbára lò.
Àmín ma.
Ìyá mo ti send nǹkan tágbára mi ká sí yín, sir.
Okay ma.
All right, sir.
Okay ma, God bless you ma. Ẹ ra ma, God bless you ma. Thank you ma. Ẹ ṣé ma. Ẹ nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, ẹni táwọn wò ni pé ilé ẹ tó kú alẹ́gbẹ̀ẹ́ tí wọ́n ní kí màmá ó ṣe pé kí wọ́n fi parí ẹ̀, wọ́n á lè rẹ́yìn gbà síbẹ̀ láti fi rent with roughly 2.5. Ó sì máa iṣẹ́ sì máa rìn, in fact yóò parí. Ilẹ̀kùn ti wà ń bẹ̀, burglary ti wà ń bẹ̀. So ìsọyìn tó kù ojú sílì tiles kan rẹ̀ kan fi iná sí i, wọ́n manage ẹ̀ mọ́ra wọn, manage ẹ̀ mọ́ra wọn. About 225,000 tó kù ń bí báyìí, a fẹ́ ṣe sí màmá, a fẹ́ ṣe sákàntì màmá kí màmá mọ yọ owó nínú owó, àbí kò dá bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀, a rè po ọkọ̀.
Ẹ rè po sí mọ́tò.
A rè po sọkọ̀.
Ẹ jẹun.
A ṣàfíìsì mọ́tò. Torí ìnífẹ́ kí wọ́n mọ̀ yìí pé tìyá gbọ̀ǹkan ìyá àdúrà yàtọ̀. Bábẹ̀ ní ṣe ń tọ́jú ọkọ̀ tiẹ̀, kémi náà máa tọ́jú kọ́lọ́hún tó wá ṣèmí fún fáwọn méjèèjì, ká àwa mẹ́tẹ̀ẹ̀ta ká gbé imú ọkọ̀ wa léra wa báyìí ni mo fẹ́. Aṣọ Ọlọ́run.
Hello. Yes ma.
Hello, sir. Ṣé ọgbọ́n ni, sir?
Yes ma.
Mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ ṣe.
Yes sir.
Ṣé ẹ̀gbọ́n ni?
Ọlọ́run ló ń ṣe.
Inú mi dùn gan. Inú mi dùn gan. Inú mi dùn gan, Ọlọ́run.
Ọlọ́run ló ṣe. Lórí afẹ́fẹ́, Ọlọ́run lè rán ẹnìkan sí màmá ẹ 10,000. Ó yá, ó yá, ẹ máa bá wa ṣiṣẹ́ lórí afẹ́fẹ́. Ọlọ́run lè ṣeun kí ẹnìkan ó fún màmá ní irú ìtẹ́nìkan fún wọn last week nígbà fẹ́ parí èlò 500,000. Ọlọ́run lè rán ẹnìkan sí màmá. Èèyàn márùn-ún wọ́n lè parí ẹgbẹ́ yìí. Ọlọ́run lè lo èèyàn márùn-ún, 500,000 èèyàn márùn-ún.
Ẹnìkan ṣoṣo gan lè ṣe.
Ẹnìkan lè parí ẹ̀. Ìbẹ́ nìkan ló nìkan ra mọ́tò yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ńgbà wọn ni wọ́n nìkan wo ìwé receipt ẹ̀, 2.7 million àbí 2.7 million. So owó yẹn a ògo ni fọlọ́run lókè ọ̀run. Ọlọ́run kò sí ní tó lè ṣe ká tó kú òun bí Ọlọ́run dábìrì àyànú. Ok, mo ti ń receive receipt ń bí báyìí, 10,000.
Yes, sir.
10,000 mi bí báyìí, ó jẹ́ lò.
20,000.
Ẹni tó ràn sí mi láti ṣàánú mi, Olúwa
Ọlọ́run gbé dìde báyìí báyìí, kó máa bọ̀ báyìí. Ẹni tẹ́ ràn sí mi tí ìrànlọ́wọ́ yẹn tí ó fi máa gòkè, kẹ́ ràn sí mi báyìí báyìí, agbára Ọlọ́run.
Àwọn mọ̀mọ́ ti dúpẹ́, wọ́n ti dúpẹ́ yìí ní nìkan lè ṣe mí. Ọpẹ́ wa pàtàkì lọ sọ́dọ̀ Ọlọ́run.
Alààyè.
Ọlọ́run tó jẹ́ kó ṣeé ṣe, kò jẹ́ kí eré ìbáyín nínú sàárè.
Kábíyèsí Ọlọ́run.
So
Mo dúpẹ́, ṣé o ṣé o.
07054900751, 07054900751, 07054900751. Ìpè ń já ìpè, ó yá, ẹ máa pè wọlé, máa gbọ́n táwọn èèyàn ń sọ ń bẹ̀ yẹn. Olóore wa ò ní fòwá rú.
Àmín o.
30 cent tó lóun fún mọ́mọ́ 1 million. Ẹni yẹn ò ní pẹ́ pè sí.
Àmín.
So ibi tó kù sí ni pé kán parí ẹ̀gbẹ́ lé yẹn, kán parí ẹ̀. Cotton tó kù ń bíbà yẹn kéré. Òyìn tó ṣe kókó láti ṣe yẹn, chair, bed, freezer, àwọn yẹn ṣe kókó fún màmá. Àbí kí làwọn kílẹ̀ yẹn wá rí àwọn nǹkan yẹn sí? Kílẹ̀ rí sí? Is it good? Bá a ṣe ra bẹ́ẹ̀dì tá a ra chair.
Ìyẹn lè ra ìlàjì màálùú, ó kó dà sínú bẹ̀, olúwa rẹ̀ ó máa rọra mu wẹ́rẹ́wẹ́rẹ́ tí wọ́n máa sọnù àtà.
Ó ti yé mi, ó ti yé mi.
Ìyàwó Àgbàlá Gabriel.
O, èmi rèé, èmi rèé, èmi rèé.
Ìyá odidi ìlàjì màálù
Ẹ kí ni fi ṣe ni?
Kèrò níyàwó Àgbàlá fẹ́ mọ̀ jẹ́ Ẹ̀yà.
Okùnú ẹ̀ràn, okùnú ẹ̀ràn.
20,000, 20,000.
40,000, sir.
Ó jẹ́ 40,000.
Yes, sir.
Mi ì fẹ́ ká pẹ́ lórí ẹ̀. Láàrin 20 minutes mo fẹ́ ká parí ohun gbogbo. Mo mọ̀ pé Ọlọ́run máa ṣe ìyanu. God bless you, mama. Ẹ ní àgbàtán làgbọ̀lẹ̀ ò pé.
Bàbá daṣọ lọ fọlẹ̀ aláró.
Ó yẹ sọ fún wọn pé àgbàtán ni o.
Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin náà lẹ ṣe é débi tẹ́ ṣe é dé yìí. Ọ̀rọ̀ yín ò ní takú sójú kan, ire yín kò ní dúró lójú kan, rí ó máa gorí oore fún yín. Ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́ kó tún tayọ èyí tẹ́ ti ṣe. Kò ní sú yín, kò ní rẹ̀ yín. Owó yìí ò ní tán bí tẹ́ ti mu, ara ò sì ní ní yín. Ẹ nítorí pé ṣe mí láàánú kẹ́ mọ̀ nira, ẹ ní mọ̀ nira o, lórí ọmọ, lórí ọkọ, lórí aya, ẹ ní mọ̀ nira. Agbára Ọlọ́run, ẹ dákun, ẹ tún já ta ṣàṣà. Ìyá Gbóǹkan bá yín sọ̀rọ̀, ẹ ṣàánú mi.
Ìyá Gbóǹkan.
Mo fẹ́ lẹ́ran létí, mo fẹ́ lẹ́ran létí. Ẹ rí i pé mo gbẹ tẹ́tí tẹ́tí ni, ẹ̀jẹ̀ lẹ́ran létí. Ńgbà ọ̀kẹ́ bá balẹ̀, ẹ̀kẹ́ dàbí ìṣù ẹ̀lú ni. Ẹ ńgbà ọ̀kẹ́ bá balẹ̀.
Ẹ̀kí ó dàbí ìṣù ẹ̀lú.
Ẹ dákun.
Mọ̀mọ́, kí ló ń jẹ́ ìṣù ẹ̀lú?
Ńgbà téèyàn bá téèyàn
Téèyàn sanra wá.
Ọlọ́run ọba mi o.
Kí ló ń pè ní ìṣù ẹ̀lú náà?
Ìṣù ẹ̀lú, ẹ̀lú Ẹ̀lú yẹn Ewé ni wọ́n máa fi ń ṣaró, wọ́n máa fi ń ṣe aró ni.
níjọ́un. ewé.
Mo rò pé tó bá wá sùn báyìí, bóyá máa ń rí náà ṣe fi wé
lórí báyìí.
5,000.
45,000, sir.
Ẹ jọ̀ọ́, òun nǹkan láṣẹ tí kú iṣẹ́ ò, ẹ dákun, ẹ ní ṣàṣetì o. Àmọ́ rírì ń tẹ́ ẹ ṣe, ẹ ṣe, ẹ gbìyànjú o, ẹ ní kú sọ́nà bí èéfín. Ẹ dákun, Ọlọ́run ó ṣe yín láláṣeyọrí, ẹ tún bá a ṣèrànlọ́wọ́ sí i, ẹ dákun o.
Ẹ̀kalẹ̀, ẹ̀ka sàn.
Ọlọ́run á fún yín ṣe o. Ọlọ́run ó jẹ́ kẹ́yìn náà máa ṣẹ̀ṣẹ̀ yọ ní gbogbo ọ̀nà yín o. Ọ̀rọ̀ yín ò ní takú sójú kan o.
Orí program lẹ́wà.
Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ ṣé, àdúpẹ́.
Yeah, ṣé ní dollar account kẹ́ send it.
Òun náà ni, òun náà làkáǹtì tí ẹ ń tí a post yẹn.
Okay, ẹ check it.
Sórí ètò lẹ́wà.
Ẹnìkan pè pé ṣá ní dollar account. Dollar account wa náà ni a post yẹn. A sì dollar account yẹn náà nìyẹn. Òun náà ni 0199131544. Be it World Remit, be it Sendwave, be it Boss Revolution, be it Remitly or Remittance, àwọn Boss Money, Boss Revolution, World Remit, Sendwave, everything máa ń lọ sórí àkáǹtì yẹn. Dollar account wa náà nìyẹn. God bless you, we love you. Bẹ́ẹ̀ tẹ́ fẹ́ fi dọ́là ránṣẹ́, àṣàbíṣà dọ́là ẹ fi ránṣẹ́. God bless you. Ìsìn náà ni màá pe báǹkì pé dọ́là tí wọ́n bẹ, ó yẹ bá mi sọ di náírà, wọ́n á sọ di náírà, àwọ̀ ó gbà ń bí pápápá, kò gbà mí 2 minutes, kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ògo ni fọlọ́ lókè ọ̀run. God bless you, thank you for your support. Ten support màmá wa, ẹ ṣé o. Ojú ò ní tì yín o, ẹ ṣé o, ẹ ṣé o. Thank you so much. Ẹ bá wa dúpẹ́ láwọn mọ̀mọ́ wa, mọ̀mọ́ wa ìyá Gbóǹkan, mọ̀mọ́ wa ìyá Bẹ̀ní Agbọ́n, mọ̀mọ́ wa Tàmọ́tìyé. Lálẹ́ àná, ah, náà bá lọ pa odidi ẹran, odidi ẹran àyè ni wọ́n pa. Bó o lẹ ṣe jẹun tó lálẹ́ àná? Ẹ má parọ́ o, ẹ má dorí Ọlọ́run búra.
Ó wà òkè sà.
Kí ni bó o lẹ ṣe jẹun tán? Bó o lẹ ṣe jẹun tó? Ẹ
Ajẹ́pàtì.
Wá ń tiẹ̀ wá, bó o lẹ ṣe jẹun tó lánàá?
Àjẹranjú la jẹ.
Ẹ́?
Àjẹranjú la jẹ.
Mi gbọ́.
Bẹ́ẹ̀ pé èkúté fífẹ́ lè máa gé ọwọ́ mi gan jẹ. Yóò rántí ṣọwọ́ ni ọbẹ̀ dùn pọ̀. Èrè ẹran ni o. Ìyàwó ẹ̀ nígbà.
In fact, odidi kúlà bíi mẹ́fà náà fi di gbogbo ẹ̀. Wọ́n di ọbẹ̀, wọ́n di ewédú, wọ́n di ẹran. Hello, mummy wa, God bless you, ma. Yes, ma.
Hello?
Yes, ma.
Hello?
Yes, ma. Hello, ma.
Yeah. Hello, sir. I'm calling from work. Ẹ jọ̀ọ́, ṣé mo lè bá pásítọ̀ sọ̀rọ̀?
Èmi gangan ni mò ń sọ̀rọ̀ ma. Orí ètò lẹ́wà.
All right. So I'm trying to know wo láti bí iná.
Yes, ma.
Ẹ ra, sir.
Yes, ma.
Yeah, I'm calling from work. So mo ń yọ sọ̀rọ̀ ni.
Yes, ma. Mo rí bẹ́ẹ̀ ma, mo rí pé iṣẹ́ lẹ́wà.
Ẹ jọ̀ọ́, there are some few things tí mo notice pé kò tí ready nílé, like the window blinds and the kitchen utensils.
Ẹ̀wọ̀n náà là ń pè ní curtain, window blinds.
Àtàwọn tó ń lò ní kitchen.
Right, the window blinds and the utensils.
Kitchen, yes, ma'am.
I'm just going to send a token of 100.
100,000.
Ẹ ṣé o.
100,000.
Adúpẹ́.
Ẹ ṣeun.
Oh.
Pé the other side is what everybody is looking out for, but at least Mama still needs to be comfortable in her own And she needs to be protected.
Yes, ma. Yes, ma.
The TV is exposed, the furniture are exposed, everything is exposed.
Yes, ma.
And Pastor, I'm going to send you something personally. I won't be discussing.
Oh, ẹ ṣé, mommy. Thank you, ma. Thank you, mommy. We appreciate you, mommy.
I'll forward it to you. If the blind can be done before you leave, sir.
Yes, ma. Yes, ma.
I know you've done a lot. I know you've done a lot.
Yes, ma. Wọ́n máa gbìyànjú láti ṣe.
As a little security. Everything is just open to the window, and the other house in front of Mama is not done.
Yes, ma. Thank you, ma. Yes, ma. Thank you, mommy.
Ẹ ṣé o.
Sẹ́rí, mo like òyìnbó yín, ṣé ìyá mi ń díẹ̀. I love how the way you speak. Àbí bọ́n ti mọ̀ ń pè. Ẹ fẹ́ òyìnbó díẹ̀ sí èmi náà kí èmi náà bá dé bẹ̀yẹn kí èmi náà máa ní. Ẹ ṣé, mommy wa.
We will accommodate you and mommy when you come. Don't worry, sir.
Yes, ma. God bless you, mommy. We love you, ma. We appreciate you. Ẹ ṣé, ma.
Thank you, ma.
Yes, ma.
Ẹ ṣé o.
And the three mamas, I will send them 10 10K.
Okay, àwọn mama
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Adúpẹ́ o.
Ẹ ṣé o.
God bless you, ma.
Ẹ ṣé o, Ọlọ́run á kún yín o.
Ah, wọ́n náà máa sẹ́yìn tẹ̀sán sẹ́yìn kírìù náà.
God bless you.
Ẹ ṣé o. Ẹ ṣé o. Adúpẹ́ o.
God bless you.
Má bínú kànjọ.
Yeah, wọ́n ní àwọn ní ẹ má bínú, ẹgbẹ́ sẹ̀ ń bínú ni. Mọ́tò wọn náà gbé lọ yìí.
Òun náà ni.
Mọ́tò wọn náà gbé lọ. Wọn náà gbé lọ.
Mọ́tò ti ká.
Tí màmá.
Ok. Bí wọ́n fẹ́ lọ wúrà.
Appreciate your account details from this one.
Yes, ma. I will do so right now.
I'll send everything to you before the night.
Yes, ma. Ẹ ṣé, ma.
Thank you so much, sir.
Yes, ma.
God bless you.
You thank you, mommy.
God bless your children. God bless your wife.
Amen.
God bless your ministry.
Àmín. Àmín Jésù.
I don't want my name to be discussed, sir. Please, it's just an anonymous thing.
Yes, ma. Yes, ma. Thank you, ma.
You so much,
Yes, ma. Yes, ma. Yes, ma.
Ah, thank you.
Ẹ mọ̀ ṣeun o. Ẹ ṣeun o, bàbá. Kí ló pé? Ẹni tó sọ̀rọ̀ sí wọn làwọn fẹ́ fún màmá 100,000. Wọ́n wá ní kí wọ́n fi ṣiṣẹ́ ilé yẹn o, pé kí wọ́n fi ṣe window blind, àwọn curtain kankan, síbí ọbẹ̀, pọ́ọ̀tì ọbẹ̀, 100 nǹkan ní àfiṣe láfiṣe á kó fún yín.
Ó yé mi.
Ẹ̀yin lẹ́ ẹ ra curtain. Èmi rò pé yẹn ṣé yẹn tó máa ṣòro láti. So nta so ẹ má ṣe 100,000 yẹn mọ̀, máa ṣe mọ́ owó tí mo fẹ́ send sí wọn, ó máa jẹ́ bíi 325 tí màá send sí wọn. Èló ló ti dàbẹ́ yẹn?
55,000.
55,000.
Yes, sir.
Hello. God bless you.
Hello. Sórí ètò lẹ́wà.
Amina ya Rabbi. 20,000. Ó jẹ́ lò ó.
75,000, sir.
Ẹ́.
75,000.
Àmín.
Bí wá bí àmín.
Àmín o. Àmín.
Ẹ ti mọ̀nà ìyẹ́ ò ní padà lágbára Ọlọ́run. Jésù ọmọ Ọlọ́run á mú yín délé. Ẹ máa ṣe débi èrè. Ẹ ní fọmọ ṣiṣẹ́ ìránṣẹ́. Ẹ ní fìyàwó yín ṣiṣẹ́ ìránṣẹ́. Ṣé ṣàánú gbogbo èèyàn? Gbogbo ẹ̀ ni mò ń wò yín, làwa ń wò yín olórí social media. Àwa ń wò yín lọ́wọ́lọ́wọ́ báyìí kan, mò ń wò yín, Èkó ni mo wà. Jésù ọmọ bàbá mi bùkún fún yín dájú, inú mi dùn. Ìránṣẹ́ Ọlọ́run eléyìí o, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run àmọ̀kó lóòótọ́ sí wà. Jésù ọmọ Ọlọ́run á mú yín, á mú yín délé ológo yẹn dájú, ẹ ò ní kú sọ́nà bí èsì. Jésù ọmọ Ọlọ́run á túbọ̀ gbọ́wọ́ yín sókè lágbára Ọlọ́run. Ah, in fact, Daddy, you are too much. You are too much, Daddy. À ń gbádùn yín, à ń gbádùn yín.
Ẹ̀yin náà, you are
Ìyá tó kán àti gbogbo bó ṣe ń lọ, gbogbo ẹ̀ là ń rí. Daddy, Ọlọ́run á bùkún fún yín. Ojú òní sì yín lágbára Ọlọ́run.
07054900751. Ibi tẹ́ bá ti ní ká ṣe é dé náà ni o, ibi tí ẹ bá ti bá wa gbé náà ni. Bàbá wa tó fún wa ní 500,000 last week, mo ti fẹ́ ká kí bàbá yẹn. Ah, 500,000, kí n má sọmọdé wọ.
Owó ni ó try.
Hello ma, mọ́mí wa. Yes, mọ́mí wa. Yes, mọ́mí wa. Yes, mọ́mí wa.
Ṣe rí cotton yẹn, bá sọ pé káwọn kíw yẹn, àwọn tó dúró ti ilé yẹn, kọ́ bá wọn ra design tó máa bá sitting room yẹn mu.
Ẹ ṣé mà.
Bóyá kí màmá ní kán fúnra wọn rà sà.
Ẹ ṣé mà.
Àmín. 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 Àmín.
Ó jèlò náà.
75,000, sir.
Àmín.
Àmín Jésù. Àmín.
Ẹ ṣé máa pè báyìí sà.
Yes, sir. Ayé.
Àwọn èèyàn wa náà
Hello.
wá kí màmá. Àwọn èèyàn wa tì sí náà.
01991.
God bless you, lovers. Ó kù ìṣẹ́jú bíi 10 tá a ní. A lè parí ètò kọ́ ló ń gbà wọ́n láàánú dìde. Adẹ̀ ó lè wà nú ẹ̀ náà kọ́ ló ń gbà wọ́n láàánú dìde.
544.
Kò sí ní tí Ọlọ́run ò lè ṣe.
Bẹ́ẹ̀ni, GT Bank. GT Bank. Gabriel Ademola.
Sorry.
Ẹ ṣe máa. Hello. Ẹ ra sà, orí ètò lẹ́wà.
Yes, sir.
Yes sir.
Yes, sir. Yes, sir. Orúkọ mi ni Túndé Orímọ̀gúnjà.
Yes sir.
Mo rí lórí
Ẹ jẹ́ bá wa ṣe púpọ̀ àpàdádì torí time èrò pọ̀ lórí ẹ fẹ́.
Ok, mo rí yín lórí YouTube. So wọ́n ní pé kí n pè yín pé sẹ́dẹ̀ máa lè gbàdúrà kíákíá fún mi sir.
Yes, sir. Ọlọ́run kó gbàdúrà fún yín. Kẹ́ rí ọwọ́ Ọlọ́run. Ohun tó jẹ́ ẹ̀tọ́ yín, Olúwa kó gbà lẹ́yìn náà. Kẹ́ rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Ojú òní tì yín o. Jésù Olúwa wa. Ẹ ra sà.
Yes, sir.
10,000.
It's 5,000, sir.
85,000. Okay. Ẹ ṣé sà.
Sórí ètò lẹ́wà.
Okay, sir. Bye, sir.
Lórí ètò ìyá Gbóǹkẹ́ la wà.
Yes, ẹ bá wa dá sí.
Yagbónkẹ́. Sórí ètò lẹ́wà màmá.
Mo ní ìbéèrè pé ṣe bí màmá
Ṣé màmá ṣe kí ni?
Wọ́n ní ṣe bí màmá lọ́mọ.
Ó yẹ kí àwọn ọmọ lè máa bá wọn gbé.
Ṣe.
Bóyá ó fẹ́ fún wọn lọ́mọ ọ̀dọ̀ tí ó mọ̀ sanwó ẹ̀.
Hello. Sórí ètò lẹ́wà.
Ìfọ́nìṣà.
Hello. Sórí ètò lẹ́wà. Àwa pẹ̀lú yín.
Ẹ káàsán pa o.
Sórí ètò lẹ́wà.
Ẹ kú iṣẹ́ Olúwa o.
Sórí ètò lẹ́wà.
Orí ètò lórí ètò làwà.
À ń gbọ́ yín.
Hello.
Ẹ kú iṣẹ́ Olúwa sá o.
Yes ma.
Olúwa bá ṣàgbára
Yes, sórí ètò lẹ́wà.
Àmín.
Ọlọ́run á bá wa wà pẹ̀lú yín o.
Ẹ bá wa dá sí.
Òun bá ṣe ń tú Ọlọ́run á máa bá yín tú o. Bó bá ṣe ń dé Ọlọ́run á máa bá yín dé o. Ẹ ní fọwọ́ ṣiṣẹ́ ìránṣẹ́ o.
Mi ò gbọ́ yín sà.
Ògo yẹn túbọ̀ máa tẹ̀síwájú o.
Pápápá mọ́mì.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa bèèrè lọ́wọ́ àwọn ìyá Àbẹ̀ní Agbọ́n àti Tamọ́tiyé pé kí ni àwọn nǹkan táwọn ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ká lè dá sí títí wọn náà.
Ẹ gbọ́ wọn ní ká bí kílẹ̀ pé mà.
Sọ àwa náà
Kílẹ̀ pé mà.
Ẹ send 10,000.
Àwọn ti kọ́ tiẹ̀.
God bless you, sir. Ẹ send 10,000.
Ẹ́ 10,000 ó jèlò.
10,000.
95,000.
95,000 naira.
Wọ́n láwọn ti pè tẹ́lẹ̀ pé àwọn máa send ẹ̀, nípa àwọn fẹ́ send ẹ̀ sí.
Okay.
Okay, sir.
That's 85,000. God bless you. Ẹ kàn máa dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n ṣe.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé, adúpẹ́ o, adúpẹ́ o, ẹ ṣé o.
Ẹ bá wa dúpẹ́.
Adúpẹ́ o, àmọ́ lóore o.
Àmọ́ lóore o.
Ó yá, sáré bọ́ táwọn Ẹ máa gbọ́ báyìí.
Èyí náà lóore Ọlọ́run o. ẹ̀rọ Ọlọ́run gbà o.
Ẹ ṣeun o. Àánú la rí gbà, àánú la rí gbà o.
Ẹ ṣé.
Àánú la rí gbà o. Ọlọ́run, ẹ ṣé o. Mo mọ̀ lóore o. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run tún ni. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run tún ni. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run tún ni. Lẹ́yìn Ọlọ́run, àwọn èèyàn bí èèyàn, ẹni bí ẹni. Ẹ ṣé, ẹ kú ìnáwó wa o. A mọ̀ lóore o. Ẹ dákun, Ó sì tún kù níbọn ró o, ó tún kù níbọn ró, kò ìtàn ń bẹ̀ o. Ẹ dákun, ẹ ṣàánú wa o. Àrò mẹ́ta ni á o. Oríire kọ́ba àkálẹ́, agbára Ọlọ́run. Ẹ ṣé, àdúpẹ́ o.
Ok ma, ẹ wọ́n máa send account sí. Wọ́n máa send account.
Ẹ ṣé o.
Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ọlọ́run á máa bùkún fún yín o.
Ẹ ṣé o.
No problem ma.
Ẹ̀yin náà ráàánú gbà, bójú rere Ọlọ́run pàdé o.
Wọ́n pray fún yín, wọ́n pray fún yín.
Láṣẹ Ọlọ́run.
Ẹ ṣé o.
Ẹ máa bójú rere Ọlọ́run pàdé ni.
Ebi ò ní pa yín,
Ebi ò ní pa yín, ẹ̀ ní ráre.
Ẹ̀ ní ráre o.
Agbára Ọlọ́run.
Ẹ ṣé o.
Gbogbo ẹ̀yin tẹ́ rántí wa sí rere, Ọlọ́run máa rántí yín sí rere. Agbára Ọlọ́run, ẹ jèrè àwọn ọmọ yín dọjọ́ alẹ́. Láṣẹ Ọlọ́run.
The Lord bless you.
Amen.
Thank you, ma. Thank you. The same account náà ni, the same account náà ni, ó wà lójú fún ọ.
Facebook wà pinned.
Ó wà
Ògo ni fún Jésù o.
Hallelujah.
Àdúpẹ́ àríyànú gbà. Èló? Owó lóṣooṣù fún màmá. Ah, màmá tó ń béèrè pé kí lẹ fẹ́ lẹ́ẹ̀kan ni. Hello. Okay ma. Yes ma.
God bless you, sir. Ẹ ṣé gan ni, sir.
Ipe kí ni nǹkan táwọn náà ń ṣe lọ́wọ́?
Ṣáwọn ìyá àbẹ̀ ní agbọ́n àti tamọ́tíyé. Ẹ̀gbọ́n wọn ń bí léèrè, wọ́n ní kílẹ̀ yín náà ń ṣe lọ́wọ́ báyìí.
Àwa náà nílé tá à ń ṣe lọ́wọ́ tí ò tí ì parí. Àwa náà ò ní mọ́tò o. Gbogbo ọ̀nà tọ́lọ́run bá ní kẹ́ ẹ gbà fi ràn wá lọ́wọ́ náà ni.
Wọ́n láwọn màmá àbẹ̀ ní agbọ́n ń ṣe lé lọ́wọ́, ó kù díẹ̀ kó parí. Ẹ̀ so àwọn náà dẹ̀rẹ̀ tí eléyìí tí ó ní ká máa fọwọ́ yìí ó kù díẹ̀, ó kù díẹ̀.
Kò sí.
Màmá wa àbẹ̀ ní àyà tamọ́tíyé.
Bó ti rí lọ́dọ̀ tí a náà nu, ẹ ṣé máa, Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Irọ́ ni o.
Bó ti rí nu o, kò sí mọ́tò o. Bọ́dì la ní, kò sẹ́ńjìn.
Ilé ńkọ́? Ilé ti wà.
Kò sí ilé, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nílẹ̀ pẹ̀pẹ̀ ni. Kò tiẹ̀ tí débi kankan.
Ah, ó lágbára o.
Àbí?
Ó dáa.
Ó dá Ọlọ́run á gba gbogbo ògo.
Àmín o.
Sọ̀rọ̀ lé lórí. Wọ́n ṣàrí pé tàwọn ìyá yẹn náà ni wọ́n sọ̀rọ̀ lé lórí. Afẹ́kọ́ sọ̀rọ̀ lórí tàwọn àwọn màmá méjèèjì yẹn náà.
Ẹ ṣé.
Ó dà ká lè dá sí tiwọn náà.
Ẹ ṣé, Ọlọ́run á dá sọ́rọ̀ ayé yín o.
Ọlọ́run máa ràn yín lọ́wọ́ lágbára Ọlọ́run. Ìrànlọ́wọ́ Ọlọ́run ò ní fi yín sílẹ̀ lórúkọ Jésù. Àṣẹ Ọlọ́run. Àánú ó máa gorí àánú fún yín ni. Àṣẹ Ọlọ́run. Àánú ọ̀pọ̀ láyé yín. Àánú ọ̀fọ̀hún. Olúwa ó sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni ó rí. Ṣe.
Ìyá àdúrà, bẹ́ẹ̀ ni ó rí.
Bẹ́ẹ̀ ni.
Àánú ọ̀fọ̀n.
Bẹ́ẹ̀ ni.
Lè rí òṣè.
Bẹ́ẹ̀ ni.
Ó rí bẹ́ẹ̀. Àṣẹ ọ̀run gùn. Ẹ ti dádúrà àwọn ìyá àdúrà mọ̀. Ìyá àdúrà ni mọ̀mọ́. Go eh? Ok, pastor church yìí, wow. Ẹ jẹ́ kọjú wọn hàn sáyé.
Ẹ pásítọ̀.
Pastor church.
Pastor Adémọ́lá.
Ìyàgbó kan, wọ́n ní orúkọ ẹni ẹ náà, wọ́n ní Pastor Adémọ́lá làwọn náà. Pastor church Ìyàgbó kan tí Ìyàgbó kan ń lọ.
Bẹ́ẹ̀ni.
Pastor church wọn náà ti wà round. Wọ́n wá ní Pastor Adémọ́lá làwọn náà ń jẹ́. Kọ́lọ̀ wọn á sì nǹkan wa lọ jọ mí.
Ah, ẹ jọra o.
A tún jọra.
À jọra.
Ó kàn sanra jù yín lọ díẹ̀.
Jẹ́ gbójú mi pamọ́.
Ẹ má ẹ ṣe ojú yẹn.
Mo ti da tówẹ́lì bojú kán mọ́ bàṣà rírì mi. Tọ́ bá ti dé ẹja mọ́ o.
Àwọn ti dé, wọ́n ti dé ṣiṣọ́.
Tọ́ bá ti dé ẹja mọ́ o.
Wọ́n pọ̀ jù. Wọ́n ti dé.
Àwọn dà ọ̀nà bónágbà bónágbà sórí àjà ni. Ah, ẹ ra sọ bàbá wa ní Olúwa. Yes sir, Pastor Adémọ́lá.
Yes.
Ah, bóòlù nọ́mbà 1, ẹ bá mú orúkọ sẹ́mi ni màá san ni bàbá wa ni màá san. Ẹ ra sir, daddy.
Good to see you.
Sir, it's my pleasure, sir. Inú mi dùn, sir. Inú mi dùn, sir. Ọlọ́run ṣe wọn àwọn sir. Ẹ̀yin lẹ́kùn tọ́jú ìyá wa. Ẹ ṣe sir, wọ́n sọ pé church yìí làwọn wá. Very good. Ẹ ra sir, báwo ni iṣẹ́ Olúwa yóò máa tẹ̀síwájú? Ẹ juwọ́ sáwọn yẹn kẹ́ ẹ pray fáwọn yẹn tó ń wò wá.
Ẹ ṣé o, ẹ̀yin èèyàn o.
Ẹ bá pray fún wọn.
A dúpẹ́ lọ́wọ́ yín o láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ títí ó fi di ìsinsìnyí. A dúpẹ́ lọ́wọ́ yín gan-an. Ọlọ́run ó jẹ́ kí ẹ̀yin pẹ̀lú orí àánú gbà. Ìfẹ́ Ọlọ́run fún ayé yín, àwọn ọmọ yín, iṣẹ́ yín, ìdílé yín, ìran yín, ó máa wá sí ìmúṣẹ. Ẹ ti ṣe púpọ̀ fún mọ̀mọ́ Délé Ọláyínká.
Ẹ ó kà lọ́pọ̀lọpọ̀.
Àmín Jésù.
Irúgbìn tí olúkúlùkù yín ti gbìn kò ní kú.
Àmín Jésù Kristi.
Ẹ rí ara gba oore.
Àmín Jésù.
Ẹ ó rí ilé wọ̀.
Àmín Jésù.
Bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ, Ọlọ́run ti lò yín fún wa gan-an. Nígbà tí Ọlọ́run ó bá máa ṣe lápá tọ̀dọ̀ yín náà, ẹ ò ní fi pósí gbà.
Àmín Jésù.
Ẹ ò ní dòkú.
Àmín Jésù.
Ọkàn yín máa balẹ̀.
Àmín Jésù.
Iṣẹ́ yín máa rójú.
Àmín Jésù.
Iṣẹ́ yín máa ráàyè.
Àmín Jésù.
Ọfà òkùnkùn ò ní wọ iṣẹ́ yín.
Àmín Jésù Kristi.
Dáfídì wípé kò á ní ìdí bí nírú àkókò bíi eléyìí tá a ké pè tẹ́ ẹ sì dá wa lóhùn. Anytime, any day tẹ́yìn náà bá pè, ẹ̀ẹ́rẹ́ ni dá yín lóhùn.
Àmín Jésù Kristi.
Ẹ̀ẹ́rẹ́ ni dá yín lóhùn.
Àmín Jésù Kristi.
Ìwé òwe sọ wípé ẹnikẹ́ni tó bá di etí sí igbe olùpọ́njú, ó lọ́jọ́ tó náà bá ké, kò sẹ́ni tí ó dá lóhùn. Nígbà tí mọ̀mọ́ ti ké tẹ́ ẹ ti dá mọ̀mọ́ lóhùn, gbogbo nǹkan tẹ́ ẹ bá lè mọ́ là kọjá, Ọlọ́run ó dá ẹ̀yin náà lóhùn.
Àmín Jésù Kristi.
As Yorùbá wí ṣe, ènìyàn lásọ mi, aṣọ ara yín ò ní bọ́ sọnù.
Àmín Jésù Kristi.
Ọjọ́kọ́jọ́, ìgbàkigbà tẹ́ ẹ bá bojú wẹ̀yìn, ẹ̀ẹ́rẹ́ ni pè.
Àmín Jésù Kristi.
Bẹ́ẹ̀ ló máa rí. Ó ti rí bẹ́ẹ̀ náà. Orísun yín láyé kò ní gbẹ.
Àmín Jésù Kristi.
Ògo Ọlọ́run ó túbọ̀ mọ́ farahàn ju gbogbo rẹ̀ lọ.
Àmín Jésù.
Lọ́jọ́kọ́jọ́ tẹ́ni tó níṣẹ́ bá dé, èyí tẹ́ ẹ ti ṣe yìí kò ní fi wá ṣe igi iná.
Àmín Jésù Kristi.
A ó rí lédè sí.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín Jésù.
Ó ti rí bẹ́ẹ̀ náà. Mo gbàdúrà, mo súre ní orúkọ ti Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ẹ ṣé púpọ̀.
Àmín ní orúkọ Jésù.
Dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣé gan, daddy sir, àdúpẹ́ sir. Ibi tó ra àwọn èèyàn wá wà ní wọ́n lé ní ẹ bá wa fún pásítọ̀ ní nǹkan wáyé nísìn. Àánú pọ̀. Daddy, ẹ ṣé gan sir. Thank you for taking care of my mother.
I'm very happy to see you and to know you.
Yes sir. Yes sir, yes sir. A ṣe ń bọ̀. Orí àlàáfíà fún yín. Sórí ètò lẹ́wà. Orí ètò lẹ́wà. Hello. Sórí ètò lẹ́wà.
Orí ètò lọ́mọ wà.
Hello.
Hello.
Ok.
Orí ètò ni mo wà.
À ń gbọ́ yín mà.
Ah, okay sir. So mo fẹ́ fún Màmá Gbọ̀ǹkan 20,000.
20,000, màmá gbọ́n.
20,000.
Ìyá bẹ̀rẹ̀ gbọ́n 20,000.
Kẹta yẹn 20,000.
Ó jẹ́ 60,000 naira.
Ẹ ṣé o.
Hey!
Ẹ ṣeun.
20,000.
Pastor, 20,000.
Àwọn crew yín 20,000 ó jọ ń
Àwọn crew, 20,000.
Ẹ ṣé, ẹ dúpẹ́ o.
Nǹkan ò ní sẹ́yìn.
Àmọ́ Ẹ ṣé o.
Wọ́n làwọn máa send ẹ̀ nísìn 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 nísìn. God bless you, mummy. We appreciate you. Ẹ ṣé o. The Lord bless you, ma. Adúpẹ́ ma. Thank you, ma. Ah ah. Ìyàgbọ́n kan 20,000. Ìyá bẹ̀rẹ̀ ní agbọ́n 20,000. Yàá ọmọ ti 20,000.
Ọmọ ti yé.
Pastor 20,000. Crew 20,000. Bẹ́ẹ̀ ṣe máa pè wọlé nù o.
Kọ́mọ sọ fún sọ̀sẹ̀ kọ́mọ bàbí kan.
Láì yẹn ni kẹ́ ẹ fọ́lọ̀. Àná yẹn, àwọn mọ̀mọ́ yìí wọ́n ru àmàlà. Àmàlà yẹn dúdú pokílí pokílí. Àmàlà ògúnfe ńlá ńlá ńlá, wọ́n gbé wọdú sí ọbẹ̀. Òun la jẹ ní alẹ́ àná. Láàárọ̀ yìí wọ́n tún ru ráìsì dé pẹ̀lú ẹran bọ̀kìnì bọ̀kìnì. Wọ́n ṣe ohun tí mi ò lérò, mi expect ẹ̀. Ẹ̀ normal bẹ́ẹ̀ fẹ́ ṣe yẹn lálejò, bóyá mineral nǹkan kíkẹ́ bẹ́ẹ̀ yẹn bíi pé yẹn ṣe party. I really appreciate àwọn ọmọ wa yìí gan. Ẹ bá wa kí wọ́n tọ́jú wa o. Awé àmàlà o. À ẹ mo rí mi àtàmàlà. Mo wé kinní kan, àmàlà náà ń pè é. Dó iṣu mẹ́sàn-án mo jẹ bẹ́ẹ̀, ẹ̀yọ̀kan mo jẹ ń bẹ̀. 5,000 ó jẹ́ lò.
Ó jẹ́ 112,000, sir.
One hundred ₦112,000.
12,000.
God bless you. Ẹ ṣí 20,000 tán ṣí fún màmá mọ́.
Ẹ mo ti ṣe.
God bless you, ma.
Mo kì í sà ó, ẹ kú Kú ìtọ́jú àwọn ìyá
Yes, màámi, yes, ma. Ọlọ́run ló ń tọ́jú gbogbo wa.
wa o. Màmá ti ń pè yín o. Àdúpẹ́. Màmá Gbọ́nkẹ́ 20,000.
Màmá Gbókan 20,000.
Màmá wa méjèèjì, àwọn màmá àwa méjèèjì 20 20.
Àwọn màmá wa méjèèjì 20 20. Ah ah.
Ẹ ṣé o.
Ah ah. Ah ah.
Then pásítọ̀ tí wọ́n wá ń sìn.
Pásọ̀ tẹ́rin tí mo sọ. Pásọ̀ tán wá ń sìn.
20,000.
Ẹ̀yin náà 20,000.
Pásítọ̀ tìbí náà 20,000. Ó jẹ́ 100,000. Ah!
Bẹ́ẹ̀ni, ọ̀la ni màá send ẹ̀ sà.
Ọ̀la lè máa send ẹ̀.
Ẹ ṣé o.
God bless you.
Àdúpẹ́ o.
God bless you.
Àdúpẹ́ àmọ́ lóore o.
Mommy. Ẹ ṣé máa o, adúpẹ́ mà. The Lord bless you.
Ti bẹ̀rẹ̀.
Thank you, mommy. We appreciate you.
Ibi tẹ́ bá dé.
Ẹ ṣé mà.
Àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ. Ẹ ṣé.
Yes, ma.
Dúpẹ́ o.
Ah. Orí Ọlọ́run pọ̀.
Bẹ́ẹ̀ni.
Adúpẹ́.
Ọlọ́run ṣeun.
Ẹ má ṣe yẹn wọn ló dọ̀la. Ẹ já ṣe bẹ́yẹn.
Ẹ kú iṣẹ́ Olúwa sà.
Olúwa ń ṣiṣẹ́ mà.
Ẹ ǹlẹ́ sà. Láti Italy ni.
Yes,
Ẹ jọ, mi ìfẹ́ dárúkọ mi níjọ́ ọ̀la lágbára Ọlọ́run, torí bí iṣẹ́ ni mo ti ń pè. Mo fẹ́ send 50,000. Ẹ bá mi fún màmá Gbóǹkan ní 30.
Ok.
Then màmá Àbẹ̀ní àti màmá Tọmọ tí ẹ bá mi fún wọn ní 10 10.
10,000.
Ṣé o, àdúpẹ́ àmọ́ lóore o.
Ẹ ṣé.
Kú ìnáwó wa o.
Lọ́la lọ́la, àwọn tomorrow yẹn kọ́ sọ́tọ̀. Ẹ ṣé ma. Thank you, mommy. We appreciate you, ma.
Dúpẹ́ mà o.
God bless you, mommy. Yes, ma.
Iṣẹ́ Olúwa. God bless Tí bá ṣe, màá send kinní sórí WhatsApp sí ọ kí n pè yín.
Olúwa ṣe. Yes, ma. Yes, Yes, ma. Thank you, ma.
Ẹ ṣé o.
We appreciate you, ma. Ẹ ṣé, ma.
God bless.
Amen.
Yes, sir.
Yes, ma.
Bye, sir. Bye, sir.
Ẹ mà ṣe o.
Àdúpẹ́, àdúpẹ́ o. Àdúpẹ́ àmọ́ lóore o.
5,000. Oya, 5,000.
Yes, sir.
Hello, ma.
Hello, sir.
Yes, ma.
Èmi ni mo pè yín sà lẹ́ẹ̀kan yẹn, mo ti send 100,000 sí.
Yes, ma. God bless you. Ẹ sọ pé 20 20 20.
So mo ti send 100,000.
Thank you, mommy.
2020, Màmá Gbóǹkan àti àwọn màmá méjì 2020. Ẹ̀yin 20.
Àti àwọn crew.
Àti àwọn crew yín tẹ̀jọ wà bẹ́ẹ̀ 20.
Yes, ma. Thank you, ma.
Ẹ ṣé o.
Ẹ ṣé, mommy.
Ọlọ́run á máa ṣagbára dọ̀tun.
Àmín.
Gba èrè o.
Àmín.
Ẹ̀yin náà ará láàánú o.
Àmín Jésù.
Thank you, mommy.
Ẹ jọ̀ọ́, mo ti máa ń wo nǹkan kan sà. Àwọn
Hello.
Bóyá kẹ́ ẹ ṣe program fáwọn náà.
Àwọn wo ni mà?
Mo ní àwọn crew tó máa ń tẹ̀lé yín káàkiri, kí ìrànlọ́wọ́, ẹ understand, láti máa assist àwọn náà, bóyá kẹ́ ẹ máa ṣe ètò fún wọn díẹ̀díẹ̀ káwọn náà lè máa gbéra sókè sà.
Kán máa gbéra sókè.
Ká lè máa assist àwọn èèyàn kó máa assist
Wọ́n ń gbéra sókè, wọ́n ń jẹ bẹ̀tà.
Ẹ wọ́n ń jẹ bẹ̀tà.
Àbẹ́ ẹ̀ jẹ bẹ̀tà ni.
À ń jẹ bẹ̀tà.
Ẹ́.
Wọ́n wọ́n contribute pé àwọn kan ń kọ́lé, so káwọn náà one after the other.
Thank you, ma.
Bóyá kẹ́ ẹ máa ṣe program fún wọn, èmi kàn suggest.
Yes. Wọ́n ní ká gbá wọn kiri wá sórí afẹ́fẹ́, so ọ̀yọ́ tá a bá gbé wọn,
Wọ́n ń tẹ̀lé kiri.
A máa gbé wọn tọwọ́ agbára tọwọ́ agbára pé kírìù náà. Ẹ ṣé, mọ́mí. Thank you, ma.
God bless you.
We appreciate you.
You're welcome, sir. Kenny nice day, sir. Bye, sir.
Yes, ma. Ògo ni fún Jésù.
Hallelujah.
Ó kù ṣẹ́jú 5 ká máa lọ. Ọlọ́run á rán àwọn aláàánú, wọn á dẹ̀ dìde. Tọ́lọ́run bá ló máa ṣe, yóò ṣe, yóò ṣe, ó dájú. Yes, sir.
Yes, sir. Ẹ kú sí Olúwa, sir.
Olúwa ṣiṣẹ́.
Lórí ètò lẹ́wà.
Kristu ní fi yín lẹ̀ o.
Àmín.
Lórí ètò lẹ́wà.
Ẹ rọra, sir.
Yes, sir.
A ní ká kí yín ni.
Ló wá pè ní fídíò kọ ó sì dá.
Hello.
Ògo ni f'Olúwa sà.
Hallelujah, ma.
Daddy, ẹ kú iṣẹ́ Olúwa.
Jésù ń ṣiṣẹ́ mà.
Olúwa ṣàgbára yín dọ̀tun.
Hello.
Mo jẹ́ kan lára àwọn follower yín láti Ìlọrin ní Kwara State.
Ẹ kú ọ̀nà.
Ẹ ṣé, mọ́mí wa.
Mo yá data láti fi bá yín sọ̀rọ̀ ní ọmọ mi fẹ́ ra fọ́ọ̀mù HND Kwara Poly.
Yes, ma.
Ntẹ́ ẹ̀ bá ti lágbára, ẹ má ti ṣe.
Wọ́n ń gbọ́ yín mà, wọ́n ń gbọ́ yín mà.
Tó bá tí ì lágbára mọ́ ti ṣe.
I'm calling from London.
Yes ma, à ń gbọ́ yín ma.
Nigeria 2.
Yes ma.
About this mama's house.
Yes ma.
Want pastor to do something that how can we build like hostel in Agbala Gabriel for people coming from London or US to see you, Kalimari Bigesi. So we are ready to contribute to do something about it.
Ah, inú wa máa dùn mọ́ mi torí wọ́n ti bẹ̀rẹ̀ foundation bẹ̀ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Wọ́n ti bẹ̀rẹ̀ foundation tẹ́ ń sọ yìí wọ́n ti.
Lẹ́yìn ètò, à sọ̀rọ̀.
Okay ma, okay ma, yes ma, yes ma.
Mo sọ fún yín pé mo máa dé next month. Mo sọ fún yín láyé àná.
Okay ma, okay ma, okay ma.
Pé táwọn tó bá wà ní Ibi táwọn máa máa dé.
Okay ma, thank you ma. Thank you ma, thank you ma.
Okay, màá bá yín sọ̀rọ̀ nípa.
Yes ma, yes ma. N lọ save number yẹn. N ti rí number yẹn. Ilé arúgbó ti bẹ̀rẹ̀ o. Gbẹ̀yìn tẹ́ ní ká kọ́lé arúgbó, wọ́n ti bẹ̀rẹ̀ foundation ẹ̀ o. Old age home táwọn arúgbó tí a máa kó wọn sí, ọ̀pọ̀lọpọ̀ arúgbó tí ọmọ wọn ti kú, tọmọ wọn ti kọ̀ wọ́n sílẹ̀. Dẹ̀ ibi tẹ́yìn èèyàn máa dé sí, ẹ̀yin èèyàn wa, ibi tẹ́ máa dé sí, àti bẹ̀rẹ̀ foundation bẹ̀ náà.
Nigeria 2 3
Gbogbo ẹ̀ náà ló ti bẹ̀rẹ̀. Àti bẹ̀rẹ̀ ẹ̀ foundation ẹ̀ tìlé arúgbó àti bẹ̀rẹ̀. A máa gbé live lágbára Ọlọ́run títí Monday, a máa gbé live. Wọ́n ti bẹ̀rẹ̀ foundation ẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ foundation ibi tẹ́yìn yẹn máa dé sí láti òkè òkun, hostel like guest house tẹ́ máa dé sí náà àti bẹ̀rẹ̀ àwọn kinní yẹn OFV. Àmọ̀pọ̀ Ọlọ́run á dìde àánú ṣe lè mọ̀ pé adẹ̀tún kọ́ káàmpù náà lọ́wọ́, ìyẹn Àgbàlá Gabriel City. So gbogbo ìnáwó yẹn pọ̀. Thank you. Then lára ẹ̀ náà láti ń dìde ìrànlọ́wọ́ fáwọn màmá wa. A gbọ́dọ̀ mọ̀mọ́ ṣírò àwọn kan báyìí torí ọ̀pọ̀lọpọ̀ tí ro ayé àwọn màmá wa yìí pin. Ọlọ́run ló dẹ̀ ń padà gbé àánú dìde fún wọn. So nínú àánú dẹ̀ ni àánú wà. God bless you. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ti bẹ̀rẹ̀, àwọn èèyàn ti ń pè wọlé gan o. Hello ma.
Ẹ bá wa dá sí.
Ẹ kalẹ́ ma, ẹ kúrọ̀lẹ́ ma, ẹ ra ma.
Yes, sir. Láti US mo ti ń pè sà.
Yes ma.
Lágbára Ọlọ́run, mi ò mi ibi iṣẹ́ ni mo wà ń sìn lọ. Tí wọ́n dọ̀la, màá ṣe 150 fún àwọn màmá mẹ́tẹ̀ẹ̀ta, 50 50,000.
Ẹ ṣé.
Tó bá dọ̀la, 150,000 fáwọn ọmọ wọn mẹ́tẹ̀ẹ̀ta. God bless you, mummy. Ẹ ṣé mà, ẹ ṣé o. The Lord bless you. Ẹ máa rí àánú gbà o.
Ìyá gbọ́ngàn, we love you, ma o.
Thank you, ma.
Thank you. Àmín, àmín.
Ẹ túbọ̀ pẹ́pẹ́pẹ́.
Àmín, àmín, àmín.
Ó yá, kọ́ sára tọ̀la yẹn, kọ́ sára tọ̀la yẹn, kọ́ sọ kó dẹ̀ make sure kó ṣe dáadáa, kó dẹ̀ sọ bá ṣe split ẹ. Ẹ ṣé, mummy. Àmín lórúkọ Jésù. Thank you, mummy, we love you. Ẹ ṣé mà.
Sórí ètò ìjọba sọ.
Very good. Nọ́mbà yìí ti ń pè pèpè látẹ̀kọ́.
Yes sir. Wọ́n ń gbọ́ yín sir.
Now, ọmọ fẹ́ mọ̀ nípa, wọ́n fẹ́ nípa ilé àwọn arúgbó tó fẹ́ bẹ̀rẹ̀ project ẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Mi ò mọ what particular account ni wọ́n lò fún yẹn, ṣé same account náà wọ́n lò fún yẹn àbí báwo project àwọn arúgbó yẹn? Mo pè láti Canada.
Ẹ káàsán. Yes sir, yes sir. Ẹ hello sir.
Sórí ètò lẹ́wọ̀n.
Account kan náà là ń lò, ṣé ń gbọ́ daddy? Account ẹyọ kan là ń lò.
Yes.
So ohun tó máa ń ṣe ni pé receipt ló máa ń jẹ́ ká mọ ibi tó fọ̀ sí. Ṣe mọ̀ torí àwọn scam, a lo multiple account. Òun ló fi jẹ́ pé Facebook page ẹyọ kan là ń lò, account number ẹyọ kan là ń lò, phone number ẹyọ kan là ń lò torí àwọn scam. So ẹni tó bá ti fẹ́ ṣe, ẹni ẹ ló máa jẹ́ ká mọ̀ pé ok, eléyìí o fún eléyìí ni o, eléyìí fún eléyìí ni o. Bá a ṣe máa ń ṣe ni ẹ̀ sir, the same account náà ni sir. Yes sir, torí àwọn scam náà dẹ̀ ni.
Mo fẹ́ mọ̀ nítorí mo ti máa ń ó yé mi náà, torí mo ti máa ń dá sáwọn ètò yẹn. So èmi náà máa ń gbogbo àwọn arúgbó one by one, so máa ń tẹ̀síwájú tó pẹ̀lú tó ń ṣe lọ́wọ́ ẹ̀, mo kàn tún wà, mo kàn sáré wò ó so wọ́n tún mention ẹ̀.
Thank you, sir. Yes. Yes.
Ṣé wọ́n máa sọ láti from London or something like that?
Yes sir.
Which is my real focus. Mo fẹ́ really dá sí lọ.
Yes sir.
Ṣé ní kí n béèrè pé bí i the same process ìtàn indicate sí òkè o fún ilé àwọn arúgbó lélẹ̀ wà fún like that.
Yes sir.
Yes, sir.
Ṣé wọ́n ti bẹ̀rẹ̀ project yẹn?
Wọ́n ti bẹ̀rẹ̀ nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Ẹ máa rí live ní Monday. Ẹ máa ọ̀la gan, ọ̀la ẹ máa rí live. Wọ́n ti bẹ̀rẹ̀ foundation gbogbo ẹ̀, ilé arúgbó dẹ̀ níbi táwọn èèyàn máa dé sí láti òkèèrè. Wọ́n ti bẹ̀rẹ̀ foundation. Foundation náà làwọn kan ń bẹ̀rẹ̀ náà torí àwọn nǹkan yẹn lọ fàdé ẹ̀ so.
Okay. So we are talking about yẹn Monday so that wọ́n lè máa keep our update.
Yes, sir.
Tó máa ń bá dé, so a lè máa sọ ẹsẹ̀ lọ́wọ́.
Yes, sir. Yes, sir.
Ìyẹn wà very important.
Thank you, sir.
Tó máa parí ilé yẹn, àwọn arúgbó wà bẹ́ẹ̀ tá a lọ bá dé láti abroad.
Bẹ́ẹ̀ni.
A máa rí wọn.
Yes, sir. Yes, sir. Inú mi á dẹ̀ dùn. Yes, sir.
Because alàgbà ń ṣe é sìn, that's what they are doing abroad. Canada, in London, America. Nobody is ready to that responsibility. He's taking it, and that's why people in abroad, we are actually contributing. We are so happy, we are so excited and ready to give him every support that we have at our own capacity. So that's why I'm really impressed and happy for him. Although mo what is a lè má rí ọba sọ̀rọ̀, but ìtagbára bá tún ká.
Èmi náà lè ń bá sọ̀rọ̀ báyìí. Èmi gangan lè ń bá sọ̀rọ̀ báyìí. Èmi gangan lè ń bá sọ̀rọ̀ báyìí. Thank you, sir.
Alàgbà.
Yes, sir. Èmi gangan lè ń bá sọ̀rọ̀ báyìí. Yes, sir. Yes, sir. Yes, sir. God bless you, sir.
Okay, Olúwa ṣeun.
Yes.
Ẹ ṣe. So lágbára Ọlọ́run, àá túbọ̀ máa support nítorí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ tó lọ́wọ́ gbé rán yín and Ọlọ́run ẹ̀ fi yín sílẹ̀.
Àmín.
Ṣé ràn àwọn aráàlú lọ́wọ́ tẹ̀ ràn àwọn arúgbó lọ́wọ́, Ọlọ́run Olódùmarè kò ní fi yín sílẹ̀. Iṣẹ́ yín á máa gbèrò sí gbogbo àwọn arúgbó náà ẹ ràn lọ́wọ́ lágbára Ọlọ́run náà. Ayọ̀ àtàlàáfíà náà máa lò ó, náà máa lò lé náà, tó máa lò, tó máa jẹ, tó máa jẹun pẹ́. In fact, ẹ ṣeun gan.
Thank you, Daddy. Thank you, Daddy. We are.
So, màá send àwọn tọ́tọ́gbà máka, màá send lórí WhatsApp mi ìfẹ́ disclose orúkọ mi for now.
Thank you, sir. Yes, sir. We appreciate you, Daddy. Ẹ ṣé, sir. Yes, sir. Thank you, sir. Hey, ìpè ń gorí ìpè. Ẹ̀yin tí ẹ̀ ń béèrè nípa ilé arúgbó wa àti bẹ̀rẹ̀. Àwọn yẹn ti sọ fún wa tipẹ́ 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 tipẹ́. Ilé arúgbó ti bẹ̀rẹ̀ nípa orí ọ̀fẹ́ Jésù. Wọ́n ti bẹ̀rẹ̀ foundation ẹ̀. Gbọ̀nyìn tí ẹ̀ ń béèrè torí message mi ti kún bíbá. Hello, mummy, ẹ káàárọ̀ ma. God bless you, ma. Yes, ma. Olúwa ṣeun ma. Olúwa ṣeun ma.
Wọ́n ẹ̀ kì í gbé kọ́ mi láti Texas l'Amẹ́ríkà ni mo wà.
Ẹ má bínú sí wa, mummy, message ló pọ̀, call ló pọ̀. Ẹ má bínú sí wa.
Yes sir. Mo wá wò ní sí ẹ̀ǹbẹ́ nìkan sọ̀rọ̀ pé ẹ̀ ń kọ́lé arúgbó lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni ma.
Mo wò yín lórí screen yẹn ni.
Yes, ma.
Lórí ètò lẹ́wà.
Yes, ma.
Yes sir. Ẹ ǹlẹ́ sà.
Yes, ma.
Lórí ètò lẹ́wà.
Yes sir. Number one, mo fẹ́ kẹ́ gbàdúrà fún mi fún iṣẹ́ mi.
Yes, ma'am.
Number two, lórúkọ Jésù kọ́ náà kó là fún mi. Mo fẹ́, èmi náà fẹ́ máa dá sí iṣẹ́ Ọlọ́run. Torí mi ṣe èdè òpè mi tí èlò 6 months. So mo wá fẹ́ kẹ́ gbàdúrà fún mi kọ́nà mi kó là. Iṣẹ́ ayọ̀ kó wá.
Ọlọ́run aláàánú kó gbàdúrà fún yín, ìrànlọ́wọ́ kó dìde fún yín, àánú kó jáde wá, kí ojú má tì yín. Gbogbo bí tí ẹ ti ń retí àánú, àánú kó dìde, kẹ́ rí iṣẹ́ gidi, kẹ́ rí ọwọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni yóò rí. Àṣẹ ọ̀rúngún ojú òní tì yín o. Jésù Olúwa wa. God bless you, mommy. We love you. God bless you, mommy. Ma. Ma.
So màá máa pè yín o, màá máa pè yín kẹ́ ẹ máa gbé kọ́ mi. Èmi náà lè fẹ́ máa dá sí iṣẹ́ Ọlọ́run.
Lágbára Ọlọ́run ma. God bless you, ma.
₦20,000 by tomorrow.
Sir? Sir?
20,000.
Hello. Yes, ma. Yes, ma.
Yes, sir. Mo ẹ má bínú sir, mi ní obìnrin kan tí mo máa ń post kíní sí WhatsApp wọn nìyẹn sir. Nípa obìnrin kan tó ní ìrànlọ́wọ́ ni sir.
WhatsApp.
Yes, sir. God bless you, sir.
Kì í ṣe báyìí.
50, 50,000.
Obìnrin tó ń ẹ́ ṣe báyìí báyìí báyìí.
Wọ́n ti send ẹ̀ báyìí.
Wọ́n ti send ẹ̀ 50,000 yá.
Yes,
God bless you. Ẹ bá wa ṣe mọ́ yẹn.
Yes.
Bó ṣe pé wọ́n ti ẹ̀kọ́ rẹ́ ilé iná, wọ́n ti filẹ̀kùn àti burglary sí i. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ti filẹ̀kùn àti burglary sí i. God bless you. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun o, agbé ọ̀gá bàbá. Olúwa ẹ ṣé, agbé ọ̀gá bàbá. Olúwa ẹ ṣé. Ọlọ́run adúpẹ́ o.
Ẹ ṣé.
Àmọ̀pọ̀ tí ẹ lè bá débí.
Thank you, Jesus.
Ṣé Jésù.
Thank you.
Hello.
Hello, ṣé orí ètò nìyẹn o?
Orí ètò lẹ́wà báyìí.
Ok, láti Australia làwọn ti ń pè o.
Thank you, sir.
Aago 1 làwọn wà báyìí.
Pápápá sir, torí time, sir. Wọ́n ti kọ́ tẹ̀. A ní rí jù báyìí lọ, ẹja máa lọ fún báyìí ná. Kí ni ẹ ṣí ń bí báyìí?
172,000.
172,000. Àwọn tó láwọn máa send owó lọ́la. Ó yá, èló ni?
Oh, 20,000 ọ̀kan.
Èló ni everything all together? Àtowó àti inú ọwọ́ àwọn mọ̀mọ́ ọ̀tọ̀, wo ti mọ́mí ọ̀tọ̀.
So mọ́mì, ₦20,000 kan, ₦50,000 kan. So ₦150,000 kan fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta, 50 50,000 naira. So ẹnìkan náà ló máa send lórí comment section ₦20,000 fún màmá ní ọ̀la.
Ó wá jèlò fún màmá lọ́la. Jèlò, please be fast about it.
70,000.
170.
50.
Náà ni wọ́n ti sí.
Ó yẹ bá wa ṣe pọ̀, ẹ bá wa ṣe pọ̀. Ọ̀la máa kólẹ̀ tó fi máa Ẹ́?
140,000 naira, sir. 140,000.
Pẹ̀lú 170, ó jèlò. That should be 310.
310.
That should be 310. 20,000 kan náà wọ́n promise ẹ̀ ń bí báyìí. I will send 20K tomorrow.
Ó jẹ́ 330.
Eh?
330, sir.
Hello. Ó jẹ́ 320. God bless you. We love you. Nọ́mbà tẹ́ máa máa pè sí. Gbogbo ẹ̀yin tí ẹ bá nílò nọ́mbà àwọn mọ̀mọ́ wọ̀nyí, tó lọ́pọ̀lọpọ̀ yín lẹ́ ń béèrè nọ́mbà wọn lọ́wọ́ mi. Ẹ̀yin tẹ́ bá nílò ẹ̀, láàárín ìṣẹ́jú 10 sísìn, ẹ máa pè sórí WhatsApp àtòrí Glo. Wọ́n á máa pín ní pè báyìí. Ẹ mọ̀ pé a kì í ṣe bẹ́ẹ̀ ní live wa. Tá a bá pè báyìí, àtẹni tó yẹ kó pè yàn, gbogbo ẹ̀ ló yẹ kó pè yàn náà bẹ́ẹ̀, àtẹni tó yẹ kó sọ̀rọ̀ gidi, àtẹni tó fẹ́ pè ṣeré ló máa pọ̀ jù. So tá a bá ti ń parí, ẹ máa pe nọ́mbà tá a fi sórí screen yẹn. Nọ́mbà foundation wa 07054900751, 07054900751. So ẹ̀yin tẹ́ fẹ́ pè, tẹ́ fẹ́ gba nọ́mbà àwọn màmá wọ̀nyí, ẹ̀yin lẹ́ẹ̀ máa pè sórí àwọn nọ́mbà yẹn. Tẹ́ bá ti pè, tẹ́ bá ti ní "Hello, mo nílò nọ́mbà èèyàn báyìí." Ṣe rí, kò nílò ká ẹsẹ̀ bèrè nọ́mbà àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Tẹ́ bá ti rí nọ́mbà ẹnìkan, ẹ ti ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ́wọ́. Tẹ́ bá ti pẹ́ ẹnìkan, àwọn á ṣiṣẹ́ àwọn méjì yòókù. So ẹ kàn lè béèrè nọ́mbà ẹnìkan pé, "Hello, mo ní nọ́mbà ẹni báyìí. Hello, mo ní nọ́mbà." Àtẹ̀yìn tẹ́ ti text, torí message pọ̀ ń bí báyìí. Bá ń wò ó, ṣó hàn, ṣó hàn. Bá ń wò ó. Ẹ́, ó yẹ kó clear now, ó yẹ kó clear. Ẹ́, 11,000, kí ló wà mẹ́ẹ̀?
11,000, 11,394.
Ẹ́?
11,394.
11,394 messages ló wà ń bí báyìí, 11,394 messages. Torí àyìn tẹ́lẹ̀ message tí mi reply, bó mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ rí, tí n bá ń tẹ fóònù nìkan mo máa rí message tó wọlé. Mi lè stroll lọ sí chat tó wà ní nọ́mbà 1,000, tó wà ní nọ́mbà 2,000. À ń sọ̀rọ̀ 1, 2, 3,000, 1, 1 to 1,000, 2 to 3, 11,394 messages. Mo tún máa ń jókòó, mo tún máa ń delete bí 500 pé àwọn eléyà ló ṣàgbédè fìtà, màá kàn mark ẹ̀, màá kàn delete ẹ̀. Gbogbo message kì í sọdún yìí mo lè dáhùn rẹ̀, mi tiẹ̀ tó bẹ́ẹ̀ kí n máa gbé fóònù mi fún èèyàn kọ̀ọ̀kan, wọn lè rí dáhùn. So ẹ má bínú, ẹ̀yin tẹ́lẹ̀ ń chat wa pé I reply, ẹ má bínú, pressure yẹn ti pọ̀ jù. Ṣé calls ní ká sọ ni? Ṣé lórí direct line àbí lórí WhatsApp line? Ṣé lórí SMS message àbí lórí WhatsApp messages? Ṣé lórí Telegram wa ni àbí lórí Instagram wa? Ṣé lórí TikTok wa ni àbí lórí YouTube? So message yẹn ti pọ̀ gan, ẹ má bínú, a nífẹ̀ẹ́ yín o. Kì í ṣe pé mi ìfẹ́ dẹ́ anybody lóhùn, no, I will never do that. I love each and every one. So mo dẹ̀ pọ́n gbogbo èèyàn lé gan. Ẹnìkan sọ, ó ní ṣé mo rò pé òun á tọrọ owó ni? Mo kàn stumble lórí message ẹni, ah, ó dùn mí fẹ́ nìyẹn pé ṣé kò yẹ kẹ́ni ẹ tiẹ̀ mọ̀ pé ẹni máa pressure máa pọ̀ jù fún. Ó ní èmi ò ń pè mí, èmi ò gbé kọ́, ṣé mo rò pé òun fẹ́ tọrọ owó ni? No now, ọ̀rọ̀ irú àwọn yẹn gan, ayé lè mọ́ wọn, ayé lè mọ́rò àwọn yẹn. That means pé tí wọ́n ń rò nìyẹn.
O ní láti ro bẹ́ẹ̀, o ní láti ro bẹ́ẹ̀, please. Dènà ẹ̀yin tẹ́ máa ń sọ̀tà àwọn èèyàn lórí line wa, ìjọ lórí live wa, ẹ má máa ṣe bẹ́ẹ̀. Òǹkàlùkù ni tí wọ́n ń là kọjá, ẹ máa rí àánú gbà. I love you so much. Thank you for your support. Support yín ò kéré nú ayé o. In fact, ó lọ fún àgàn o. Ẹ máa rí àánú gbà. Ẹ jágbé kọ́ ìka tó máa lọ lẹ́ẹ̀kan sí. Mo nífẹ̀ẹ́ yín. Gbogbo ẹ̀ ní Ọlọ́run máa ṣe lórí ẹ ló mọ́ mi wọ ẹ̀ka sọ́mà.
Lẹ́wọ̀ bàbá mi.
Yes, màámi.
Mo ti fi owó happy birthday rẹ ránṣẹ́.
Ẹ̀yin lẹ́lẹ́ máa send owó sí mi láti mo ní màá fi tírélà kó.
Láti Baltimore, bẹ́ẹ̀ ni.
Mo ti ẹ̀yin lẹ́ fún màmá wa ní 50,000 lánàá. Ẹ ṣe mọ́mí, ó yé mi, ẹ̀yin ni mo ti rántí.
Pásítọ̀ mi sì yàn dá. Ó yẹ kó o ti sọ mọ̀mọ́ náà.
Máa save number yín báyìí. Kí ni pásítọ̀ mi sì yẹn dàbí? Máa save ẹ̀ báyìí, máa save ẹ̀ báyìí.
Fi síbẹ̀, ìyá Mọdákẹ́kẹ́.
Yẹ ìyá Mọdákẹ́kẹ́, àjọ òkùnṣọ́ àjọ àtijọ́ múra wa bẹ́ẹ̀ mọ̀mọ́. Ará Mọdákẹ́kẹ́, ará ilé ti wájà báwọn. Ẹ ṣé mọ̀mọ́, ẹ máa rà àánú gbà. God bless you, mọ́mí.
Àní máa fi receipt ránṣẹ́, 50 náà ni mo.
Fẹ́mi náà, ah, ẹ bá ń pè ìyàwó mi kó lọ da ọbẹ̀ àná kúkúlé. Tí n bá ti délé, ògúnfe tó sú ọ. Ẹ ṣé mọ́mí wa, ẹ ṣé. Àṣé máa padà lẹ́ran létí, àṣé máa padà wáṣọ tó lẹ́gẹ̀ẹ́, kò sí wàhálà. Ẹ ṣé mà, ẹ ṣé mà. Ẹ̀yin tẹ́ fẹ́ join Àgbàlá Gabriel Foundation supporters group wa, ẹ fẹ́ join group àwọn foundation wa, àwọn group a wà ní WhatsApp, ẹ kàn lọ àì mi pé ẹ fẹ́ join group. Àti dá group sílẹ̀ fáwọn tó ń support foundation, àwọn tó ń support church. A pè ní Àgbàlá Gabriel Foundation Supporters, a pè ní Àgbàlá Gabriel Foundation Supporters. A ti wà ní WhatsApp, a ti form group, àwọn yẹn ti ń pọ̀ ń bẹ̀. Àwọn tó ń support wa ló wà ń bẹ̀ o. Ẹ̀yin tẹ́ ń support wa náà, tẹ́ fẹ́ lọ join group yẹn, group yẹn mature gan. Èèyàn kan ń sá dédé sọ̀rọ̀ ń bẹ̀. Àwọn tó mature, àwọn tán, àwọn bàbá, àwọn náà wà ń bẹ̀. Ìwọ náà yẹ kó wà ń bẹ̀, ò tí ì sí ń bẹ̀. Daddy, ẹ tètè lọ ráì mi pẹ́ fẹ́ wà ń bẹ̀. Ẹ bá ti ráì mi pẹ́ fẹ́ wà ń bẹ̀, máa save number yín, máa dé lọ add yín sínú group yẹn. So once again, God bless you, we love you. Ẹ ṣé o. Lẹ́ẹ̀kan sẹ́yìn tẹ́ fẹ́ gba nọ́mbà àwọn mọ̀mọ́ wọ̀nyí, gbàngbé sójú wọn yá. Tẹ́ fẹ́ gba nọ́mbà wọn, tó lọ́pọ̀lọpọ̀ fẹ́ gba nọ́mbà yín. Ẹ̀yin tẹ́ fẹ́ gba nọ́mbà wọn, down, down, down. Ẹ̀yin tẹ́ fẹ́ gba nọ́mbà wọn, ẹ òun náà nọ́mbà ìwọ pass òun náà là ń pè 07054900751. Nọ́mbà tẹ́ fẹ́ tẹ́ ẹ máa ṣáàṣà, ẹ mọ̀ pé àlọ́ nọ́mbà méjì rì. A ní àpínẹ̀kẹ̀ àti pínẹ̀ tipẹ́tipẹ́, àti pínẹ̀ tipẹ́tipẹ́. Ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀. Worí fóònù yín dáadáa. Nọ́mbà tẹ́ máa chat, ẹ mọ̀ pé àlọ́ nọ́mbà méjì torí scam yìí náà ní zero. Ẹ má gbàgbé, Àníkẹ́ ẹ lọ sow seed sí orphanage home o. We will never chat you on Messenger. Ah, I mean, ṣerú ẹ, I've never done so and I will never do so. So ẹ má lọ bọ́ sọ́wọ́ àwọn scam. Péèjì tá à ń lò, ó ti wọ 349,000 followers. Láìpẹ́ àní pẹ́ wọ 1 million followers lágbára Ọlọ́run. So kéèyàn tó tiẹ̀ chat, ẹ yẹ kó wòye followers tó ní. Ẹ má yẹ kán scam yín o. Nọ́mbà tí ẹ máa chat tẹ́ máa pè ó ní 07054900751. Bá a ṣe fẹ́ lọ end the life báyìí, mo sì di fóònù lọ́wọ́, a sì máa lo bíi 30 minutes àwọn mọ̀mọ́ wa so that àwọn tó fẹ́ gba nọ́mbà wọn wá lè sáré pé. Hello, God bless you. Yes ma. Ma.
Group àwọn tó ń fẹ́, mo fẹ́, mi ò fẹ́ dá orúkọ mi, mo sọ̀rọ̀ láti New York.
Okay.
Mo fẹ́ join number àwọn tó ń support foundation.
Ẹ fẹ́ join group, okay ma, very good ma.
Àwọn tó ń support foundation.
God bless you ma. Ẹ ṣé ma. Yes ma, ẹ ṣé ma. Yes ma, àmín ma. Thank you ma. Yes ma.
Dẹ̀ nílò láti rest
Mo rest, mọ́mí wa, mo rest o.
Àlàáfíà yín, ẹ̀mí yín, ó ṣe pàtàkì sí wa o, ẹ jọ̀ọ́.
Mo bóyá kí n wá rest díẹ̀ lamẹ́ríkà.
Ẹ máa bọ̀, a máa welcome yín gidi gan gidi.
Mo ń bọ̀ láìpẹ́, mo ń bọ̀ láìpẹ́, mo ń bọ̀ láìpẹ́. Yes ma, yes ma, yes ma, yes ma, yes ma. God bless you ma. Tí o bá ti jẹ́ mi lo chat, má dá wọn lóhùn fún group kankan o. Ẹlòmíì ò lọ bá invite yín látòrí Messenger. Mi invite anybody láti Messenger o. Gbogbo àwọn tó ń chat mi sìn, ó lójú ẹni tí mo lè fi sínú group yẹn. When I see you are one of our supporters truly, then I will add you into the group, torí kì í ṣe group tó èrò tó pọ̀. Àwọn supporters foundation wa lọ́wọ́ à ń bẹ̀. Ibẹ̀ ni mo ti ń pray fún wọn, ibẹ̀ ni mo ti ń bá wọn sọ̀rọ̀.
07054900751. Ẹ máa rà àánú gbà. Kí ló tún kù náà? Nítòkù ni pé ẹ̀yin tẹ́lẹ̀ nílò nọ́mbà àwọn màmá wa, tẹ́ fẹ́ máa pè wọ́n, ẹ fẹ́ máa ṣe nǹkan sí wọn, ẹ bá ti pè mí, tẹ́ bá ti ń pe àwọn nọ́mbà yẹn sìn, nọ́mbà yẹn ni ẹ máa béèrè pé ẹ nílò nọ́mbà ìyá Gbọ̀ǹkan. Ok, nọ́mbà ẹnìkan ni kẹ́ ẹ béèrè inú wọn. Tẹ́ bá ti ní nọ́mbà ẹnìkan lọ́wọ́, ó ti tán. God bless you. A ó bá Jésù jọba. Ẹ má gbàgbé pé Jésù nìkan ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Kò sí ọ̀nà míì, kò sí orúkọ míì. A ti fún yín ní orúkọ tó borí gbogbo orúkọ. Gbogbo ti borí gbogbo orúkọ pátápátá. Kò sí orúkọ míì pé lórúkọ Jésù nìkan kí gbogbo ikùn máa wólẹ̀, àti àwọn tó ń bẹ ní ọ̀run, agbede méjì ayé àtọ̀run, àwọn tó ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀, kí gbogbo ahọ́n kó máa jẹ́wọ́ pé Jésù nìkan ni Olúwa. Jésù nìkan lolúwa o. Àwùjọba Kristi jọba. God bless you. I love you. A tún ríra. Èní ní Friday àbí? Ó dọ̀la ká tó gbé mú ìdí. Nǹkan ò ní sẹ̀mí yín, nǹkan ò ní sẹ̀mí yín o. Wọ́n ti parí ilé ẹ̀, wọ́n ti kùn tẹ́ ẹ máa rí lọ́la. God bless you. We love you.